Ilẹ̀kùn ọ̀run ṣí fún wa o. Ilẹ̀kùn ọ̀run ṣí. Ẹ̀wí fẹ́ ni òmò ògùn tí ń pè lẹ́fọ́. Gbígbójúra wọn lọ o. Ìtàkùn tó ní kẹrin máa wọ́dọ̀ tó ń tẹ̀rí ní lọ. Ṣẹ́mọ̀ ṣẹ́mọ̀ pé àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé. Ẹ sọ fún wọn kí wọ́n ṣe wé àgbéjẹ́mọ́ wájúra wa lọ, wájúra wa lọ tìjàkadì kọ́. Kọ́ máa ṣe tulẹ̀ àgbọn, kọ́ máa bàríjà àgbọn, kọ́ máa tọ́ka nírú mọ́lẹ̀, kọ́ máa balọ̀ríjà ejò. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ adó díndín. Na kanama ni na niganu wa. Kìnìún ń bínú ó fẹ́ faraya. Kìnìún ń bínú ó ń búramúramù nígbó. Òní náà òní náà. Oko lẹ ó máa bá kùkùté. Bó tilẹ̀ ń ká jídó kòtó. Oko lẹ ó máa bá kùkùté. Tóra agbára ajagbára lọ ògùn jogun lọ. Oko lẹ ó máa bá kùkùté. Náà ẹ má fi ikú ṣe fàjẹ́. Nítorí ilẹ̀kùn ọ̀run ṣí. Wọ́n bá pé odò tí ó gbé nira. Bí tagbára ẹgbẹ́ lé kálí o. Bọ́bá pé igi tó wó pani. Débi tọmọrogùn tá a fi ń roka wá ní. Ìjì ń ja igi kékèké nú gbó. Bíi ti rókò olúwere kan ni. À ń kì í, à ń sá, ẹ̀rẹ́ òmẹ́ni ó kú. Mo ní ká ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi torí pé a jù wọ́n lọ. Torí pé a jù wọ́n lọ. A jù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá wọn làwa ń ṣe o. A jù wọ́n lọ. Mo ní a jù wọ́n lọ. Ìjì ń ja igi kékèké nú gbó. Bíi ti rókò olúwere kan ni. À ń kì í, à ń sá, ẹ̀rẹ́ òmẹ́ni ó kú. Mo ní ká ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi torí pé a jù wọ́n lọ.
Ah, ìyá mi,
Báwo ló ṣe tún wà mí báyìí?
kó jókòó, ó yá máa bọ̀ já tẹ̀.
Mo ti ń retí yín látẹ̀kàn.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Wá bá mi gbé, búlẹ̀tì.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ní kọ́mọ́-kóbó.
Bàbá, ó yẹ kẹ́ ti bá mi wá kọ́ fún láti
Ẹ̀yìn ọ̀rọ̀ tí wá débi tó lóògùn ní ìsàbáyé.
How?
Ṣó mo pé mo sọ fún ẹgbà yẹn pé ẹ̀yìn àwọn ọmọdé yà máa fẹ̀mí rẹ̀ mi ni. Ó ní wàràkà, ó ti ṣetán láti gbè tutù o. Èyí tó o bá máa wá múlẹ̀ náà àwọn ọmọdé ò ní kó sọ báyìí kí ni ẹ máa mú lọ.
Àánú bàbá ẹ jọ náà. Mo sì pé ìyẹn ti pẹ́ ẹ̀. Ó yẹ kí gbogbo àwọn yẹn lè ti lọ lábísẹ̀ yìí tẹ́gùn fi ṣọ. Ìwọ àwọn ọmọ yìí ti dàgbà. Ikọ́ tẹ̀sán yẹn ò possible mọ́.
Ṣẹ̀rí, n tó máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀yìn èèyàn nìyẹn. Nígbà tá a ti sọ fún ẹ pé ọmọ méjì la máa fún ẹ, á dẹ̀ máa fẹ̀mí rẹ̀ mí. Wo èmi ò ráyè kíní o.
No sir, because
Tètè èyí tó bá máa múlẹ̀ náà méjì ni kò tètè aṣọ kò jẹ́ kí n máa mú lọ báyìí.
mo sọ ìjọba mi wá option mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ní option kò bí kíkan ìyẹn ò easy sir, ìyẹn ò ní possible sir. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá ẹ jọ̀ọ́.
O má pẹ̀ má wulẹ̀ kúnlẹ̀ wo bí náà wo bí aṣọ òbọ̀mọ yẹ. Ọmọ yẹn ti rí irun wọn rọjà. No, ó yá dáhùn. Èwo ló fẹ́ múlẹ̀ náà méjèèjì kí tètè máa mú lọ? Very simple. Ìkan gbọ́dọ̀ kú náà ọmọdé ilé mi.
Ṣé kò sí? Ẹ no no máa tọ́jú ìkejì ẹ.
Èwo ló fẹ́ múlẹ̀ náà méjèèjì ṣàtọ̀? Àní kan gbọ́dọ̀ kú.
Ní sùúrù. Ah!
Wo máa lọ mú ìbìrin yẹn.
No, ẹ dúró sáà, ẹ jẹ́ mò ń rò náà ni mò ń rò lọ́wọ́. Mò ń rò lọ́wọ́ ni.
Kò sọ option nìkan láti kú. Ẹ̀ṣọ́ ní lọ mọ́bìnrin yẹn.
No, no, sir. Kọ́ wọ́n ní kó sọ pé àwọn obìnrin pé wọ́n máa ń tọ́jú òbí tí ó bá dọjú alẹ́.
Ìyẹn já sí wípé lọ́rọ̀ kan ọkùnrin òní. Ẹ̀yìn wo ìwọ ó yá gbé ohun tó yá sílẹ̀. Wọ́n bọ̀ rẹ wá yọ̀dà.
Yeah. Nabiamaye.
Omi pakítí omi bẹ́ ọ̀nà lórí, ọ̀nà pakítí ọ̀nà bẹ́ omi lórí, ìpàdé omi òun ọ̀nà wá pín sí mẹ́rin lọ́wọ́ gbá.
Abiyamọ ayé, ẹ bá wa dá sí i.
Kí ló tún fẹ́ wí? Àbá sọ̀rọ̀. Dánimọ̀ máa ní.
Orí wa máa jà kófó. Orí wa máa jà
Bàbá mi ọ̀nì wàràkà.
Orí wa mofo.
Ẹ̀yìn mo dé bí mo ti ṣe ń dé o. Mo ti mẹ́ràn ọ̀hún dé o. Àdáṣe ní ń mọ ìgbà gbọ́dọ̀ mú o. Ẹ wò mí wò, ẹ gbà lọ́wọ́ mi o, bàbá mi o.
Ilẹ̀kùn ọ̀run ṣí fún wa o. Ẹ̀wí fẹ́ ni òbó ògùn tí ń pè
Ah, mà ṣe o, mà ṣe o.
Pípọ́jú.
Guys, from what I see here, these guys are fully armed and very dangerous. I think you have to be very careful how you go in. Torí Ṣọlá tó wà lọ́dọ̀ wọn yẹn, ẹ̀ láti wọlé kẹ́mu jáde. You know that these people don't leave any witness alive. Tó bá ti rí wípé èèyàn kọ́kọ́ mọ̀ nípa wọn, wọ́n máa pa ni. Tí Ṣọlá bá dẹ̀ pẹ́ ń bẹ̀ yẹn, yeah, wọ́n máa force ẹ̀, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní kà fún wọn. Tó bá dẹ̀ ti kà fún wọn, gbogbo moves wa pátápátá wọn ti mọ̀. It's going to be very difficult to eventually arrest them. Yes, so ẹ kàn rọra wọlé. Kẹ̀dẹ̀ rọra mú Ṣọlá jáde.
Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe rárá.
Please, be careful.
Polo, mọ̀lẹ́lẹ́kọ̀ polo, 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 polo. Ilẹ̀kùn ọ̀run ṣí fún wa o. Ẹ̀wí fẹ́ ni òbó ògùn tí ń pè lẹ́fọ́. Gbígbójú ra wọn lọ o. Ìtàkùn tó ní kẹrin máa wọ́dọ̀ tó ń tẹ̀rí ní lọ. Ṣẹ́mọ̀ ṣẹ́mọ̀ pé àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé. Ẹ sọ fún wọn kí wọ́n ṣèwé àgbéjẹmọ́wọ́. Pẹ́ni bá jù ní lọ lè jù ní. Àjùra wa lọ o, àjùra wa lọ. Àjùra wa lọ o, àjùra wa lọ. Tìjàkadì kọ́, kọ́ máa ṣe tulẹ̀ àgbọn. Kọ́ máa bá ìjà àgbọn. Kọ́ máa tọ́ka nírú mọ́lẹ̀. Kọ́ máa bá lọ rí ìjà ejò. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ adó díndín. Na kanama ni na niganu wa. Kìnìún bínú ó fẹ́ faraya. Kìnìún bínú ó ń búramúramù nígbó. Òní náà òní náà. Bó tilẹ̀ ń kẹ́jídó kòtó. Tóra agbára ajagbára lọ òkun jogun lọ. Náà ẹ má fi ikú ṣe fàjẹ́. Nítorí ilẹ̀kùn ọ̀run ṣí. Wọ́n bá pé odò tí ó gbé nira. Bí tagbára ẹgbẹ́ lé kání o. Bọ́bá pé igi tó wó pani. Débi tọmọrogùn tá a fi ń roka wá ní. Ìjì ń ja igi kéékèèké nú gbó. Bíi ti ìrókò olúwere kan ni. À ń kì í, à ń sá, ẹ̀rẹ́ òmẹ́ni ó kú. Mo ní ká ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi torí pé àjù wọ́n lọ.
Ṣòro bí àmì mọ̀ kí ọ̀ka yẹn ni. Ọ̀ka ò lè kẹ́ mi mọ́bi tí mo bá wà. Ó ti gbàgbé àbí àwọn tó ń rẹ níṣẹ́. Tó bá fi máa rí ẹ, wọn ò ní já ẹ mọ̀ mọ́. Ó dẹ̀ pé olórí burúkú ni ẹ. Olórí burúkú.
Dídé! Ọmọ òtè! Dídé! Òtè! Èmi ni wọ́n sókè!
Kọ́mátàká nílùú mọ́lẹ̀.
Ṣùkùnú! Ẹ̀yin wọ̀! Ṣùkùnú! Ẹ̀mí yóò gbèsè! Ṣùkùnú! Ẹ bá lọ wá!
It's better you surrender yourself.
Sọ̀rẹ́dà báwọ̀ wọ̀! Jẹ́yọ̀ bẹ̀fẹ̀!
Ṣe bí olórí burúkú.
Ìtàkùn ní kẹ́yìn máa wọ̀ kẹ́yìn. Tó wà dé ilé ìdájọ́. Ẹ̀mí yóò gbèsè!
Tó bá
Ìsídà kí this one or I go. Ètè bá ti ṣe ni. Ẹ̀yin máa wọ̀.
Tó bá ṣọ̀pọ̀
Àbí lọ blast ọ̀rẹ́. Àbí ìfẹ́ tó bọ̀ wà yóò ní. Ó lọ ní. Ajẹ́! Ajẹ́!
Ẹ má fi ikú ṣe fàjẹ́. Nítorí ilẹ̀kùn ọ̀run ṣí. Wọ́n bá pé odò tí ó gbé ni lọ. Bí tagbára ẹgbẹ́ lé kárí o. Bọ́bá pé igi tó wó pani. Débi tọmọrogùn tá a fi ń roka wá ní. Ìjì ń ja igi kékèké nú gbó. Bíi ti ìrókò olúwere kan ni. À ń kì í, à ń sá, ẹlẹ́ òmẹ́ni ó kú. Mo ní ká lẹ́yìn mi torí pé àjù wọ́n lọ. Torí pé àjù wọ́n lọ. Àjù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá wọn làwọn ń ṣe o. Yeah. Àjù wọ́n lọ. Mo ní àjù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá wọn làwọn ń ṣe o. Palikamani nìkalẹ̀. Yeah. Ikú pamọ́dé pàgbàlá. Ẹni àmọ̀rí bá kú.
Ee orebe, èwo ló ń ṣe bí? Kí ló ń ṣe ẹ? Èwo ni eléyìí níwájú ṣọ́ọ̀bù mi?
Mo ń lẹ pósítà bàbá.
Pósítà ta ni? Pósítà ta ni? Babájídé kọ́, Jídé Jamani. Ọ̀gbẹ́ni, mo ní kó má lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí ló ń ṣe ẹ?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kí ló ń ṣẹlẹ̀? Ta ni ẹ?
Babájídé ni, ó ń lọ fún chairman.
Jídé wo? Jídé tó lọ fún kánsílọ̀ tí ò ṣe nǹkan fáwọn aráàlú. Ṣó ń wá èmi ni? Ọ̀gbẹ́ni, má lẹ̀ ọkọ ọmọ tó bá tún lẹ̀ tó ti yí ẹ, òkú ẹ wọ́n máa lọ gbà lọ́wọ́ mi ni.
Ìgbà yẹn nìyẹn. Ìgbà yẹn nìyẹn, ọ̀tẹ̀ yìí máa yàtọ̀.
Wọ́n sọ fún àbí ṣé wọ́n já ẹ tán?
Bíbí àwọn ẹ ṣe sùúrù náà.
Aláìwé tí ilé àpùn kí ló lọ?
Ẹ ṣe sùúrù náà. Gbogbo ariwo tẹ́ ń pa ẹ̀ nídìí ẹ̀rí pé tí ń láàgùn.
Ok, peacemaker ni wọ́n yá, mò ń gbọ́.
Peacemaker lè mẹ́ ṣe sùúrù.
Kí ló fẹ́ sọ?
Àwọn gbogbo ariwo tẹ́ ló ń pa ẹ̀ ń sìn gbogbo àwọn tó máa gbọ́ ládùúgbò.
Ẹ mo ṣe ní pariwo, ṣé wọ́n ò máa láyé ni?
Óyá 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 óyá, ẹ jẹ́ n bọ́ọ̀sì bẹ́ẹ̀ ni óyá óyá, màá fún ẹ chicken, live chicken kan pẹ̀lú àpò rice méjì.
Ó yá, mo wà pẹ̀lú ẹ. Mo wà.
Ọlọ́run sẹ̀.
Ṣíkì ìyẹn tún lọ fà pẹ̀lú rice àbí?
Àà tó wà lẹ́sẹ̀.
Ó yá, ẹ lẹ pósítà lọ. Ọmọ yà lẹ tó bá lè lẹ sílẹ̀ gan ya lẹ
Òye máa lẹ́ lọ àbí?
Óyá óyá.
pósítà, mo gbádùn pósítà bàjẹ́.
Máa lẹ́ everywhere.
Ó yá, máa lẹ lọ, kò sọ̀rọ̀ wàá ṣeré.
Óyá óyá, jẹ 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 ọmọ ìyá mi, óyá gbá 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 bẹ́ẹ̀ gbá bẹ́ẹ̀.
Ó yá, ẹ̀yìn yóò bọ̀bọ̀ dúró náà, dúró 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 dúró. Ó yá, ara ilẹ̀ pósítà lọ, kò séwu, kò sí ọkọ̀, wàá ṣeré ọmọ ọba ọbọ̀.
Óyá àlàyé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó ti yẹ ẹ ó béèrè pé sọ̀kọ́ lẹ́kọ̀ọ́.
Yẹ ẹ mọ̀ bí pé ọmọ ọba ṣó ti yẹ sórí aláyé ìgbà tó wà nǹkan tí lọ kó ṣẹ́ ní ti o, ó ti yẹ. Ṣé kò ṣe pé a fẹ́ fi rice and chicken jẹ ọjọ́ ọ̀la wa ṣá, ṣó ti yẹ? Kí ló ń lọ?
Àlàyé kò wá rí bẹ́ẹ̀, nǹkan tó sọ ẹ ìbéèrè ló dá lórí.
Ṣé bó ṣe lọ nìyẹn ṣá?
Tó bá wù ọ̀gàn òye ẹ̀ sí ní ìbílẹ̀ bá rí gíláàsì tó wà lóde.
Àlàyé onígò tó bá jó onígò ló fẹ́ sọ, kò sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀ tó yá máa ṣọ́ mi báyẹn.
Ní sùúrù ní sùúrù, óyá ó máa ṣe dáadáa.
Ọ̀ya kò sí Ọgbẹ́ni.
Ó máa ṣe dáadáa.
Wàláì bọ̀dà, ṣẹ́rí tó tẹ̀ yìí, ó máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Wo óyá óyá tó bá ṣe dáadáa pa mí.
Ẹlẹ́lẹ́ ni ìwọ, ó ti yẹ. Ọ̀rẹ́ dàkúdà wa máa tẹ̀lé. Ó yá, lẹ pósítà lọ, ó ti yẹ.
Óyá
Ẹ ṣàlàyé.
Ọba lẹ pósítà lọ,
ọwọ́ ìyá mi àṣírí
Ẹ ṣe.
lẹ pósítà lọ, bá yí ó yá.
jẹ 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 jẹ.
Ẹ wálé bọ̀dà wọn.
Ó yá bẹ̀, ó yá bẹ̀.
Óyá dà óyá dà.
NUP!
Power,
NUP!
power,
NUP!
power.
A kí gbogbo yín, ẹ kú jáde. Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin la kí. Àwọn fi àsìkò yìí gbé ọ̀gá wa, olórí wa, aṣojú wa ní local government wa yìí, Honourable Báòkú, wá fún wa láti wá bá wa sọ̀rọ̀ ẹyọ kan tàbí méjì. Torí Yorùbá bọ̀, wọ́n sọ pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tó filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìdí èyí la ṣe wò ó pé kan lára àwọn ọmọ wa tí wọ́n ti ṣoríire, tí wọ́n ti lọ sókè òkun láti lọ kó àwọn ohun oríṣiríṣi ohun àlùmọ́ọ́nì wá sílẹ̀ wa fún wa, kó ṣe olórí wa ní àdúgbò wa. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí wọ́n ní láti bá wa sọ. Ẹ jẹ́ ká kí wọn káàbọ̀.
Torí wọ́n ní gbólóhùn kan tàbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ. Honourable Báòkú.
NUP.
Power!
NUP.
Power!
NUP.
Power!
Ṣé ẹ rí i? Kò sọ̀rọ̀ ẹ̀tàn mọ́. Omi tuntun ti rú, ẹja tuntun dẹ̀ ti wọnú rẹ̀.
Yes o.
A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, a máa ta gbogbo lẹ̀ ẹ dẹnu ọ̀nà kálukú, street light máa tàn, ìwòsàn ọ̀fẹ́ ti dé, gbogbo nǹkan mèremère la máa ṣe. Ẹ ní àsìkò tiwa yìí, ẹ wo, a máa ṣe drainage, ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wo ní sanwó iléèwé láti lọ sí iléèwé mọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí, a máa ṣe street light sẹ́nu ọ̀nà, àwa máa ṣe é. Ẹ jẹ́ ká túyàyà ká túyàyà ká bọ́ síta, ẹ jẹ́ ká tẹ̀ gbogbo ẹ̀. NUP ní.
Báwa.
NUP, NUP, NUP. Aṣoríire.
Èṣù ò ṣe kókó. Èṣù ò ṣe kókó. Ajá tó lé kókó lèṣù ṣe. Èṣù ò ṣe kókó. Èṣù ò ṣe kókó.
Chairman.
Ajá tó lé kókó lèṣù ṣe.
Bóò ni?
Iná ń jó, ògiri ò sá.
Ọmọ gèrè Pa òmójú lọ jàbọ̀ ìkejì dà.
Ẹ ṣé.
Ah, chairman, mo ní kí n má ṣe yín léṣe ní kí n má ṣe ra yín léṣe. Òun mo ṣe ní kí n kọ́kọ́ mú eléyìí náà wá. Mo feel pé eléyìí náà ó máa you understand now.
Ṣé mo ń ṣera mi léṣe tẹ́lẹ̀? Jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé o ti ń jowú ni?
Ah, jẹ́ òbí ti báwo?
Ìwọ ò ń ṣe ẹni tí a máa ṣe kinní yẹn fún mọ́. Ṣé o mọ̀, o ti ń gba salary, owó tó ń gbà gan-an ó kọjá owó ti bí lọ.
Chairman, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí gan mi tiẹ̀ mọ̀, kò tiẹ̀ yé mi gbàgbé kankan understand ẹ̀ rárá sà.
Kò yẹ, kò yẹ.
Àtọ̀ kò yé mi, kò yé mi.
Ọmọ gbọ́, ó ní kò yé òun. Ó dáa kí wọ́n máa fọwọ́ pa bàbá lára.
Àbọ̀ ẹni sọ̀rọ̀ PA ẹ explain fún wọn tẹ́lẹ̀ pé 3 in 1 èèyàn tẹ́ gbé wá ni. Ẹ wo Zadi, máa bá yín ṣeré, àyà yín á já. Ẹ mọ ibi tí mo ti wá ṣá. Ondo State mo ti wá mẹ́, máa gùn yín, máa kàn yín, ara yín á balẹ̀.
Ondo, Ondo, ọmọ yóò mọ nǹkan kan. Wò mí, wò mí, àwọn nǹkan tí à ń gbé lura tí mò ń ṣe mẹ́ta wọn lè dìde lórí bẹ́ẹ̀dì.
Irọ́ ni o.
Oh God, wọ́n rí mo ṣe rí bí mo ṣe rí yìí.
Ẹ sọ pé bó ṣe
Mi ò gbúdọ̀ mú wọlé tán. Tí n bá mú wọlé tán, wàhálà hospital.
àyà mi á já.
Ó ṣì wà ń bẹ̀.
Ẹ má bínú sá, ẹ jẹ́ kí n sáré lọ.
Ẹ tètè lọ, ẹ tètè lọ.
Alright.
Okay.
Ṣé wàá okay? Ìwọ ni ká ti bẹ̀rẹ̀ báyìí.
Wo ní sùúrù, owó ìwà. Ooo, wò mí, màá bẹ́ẹ̀ ṣeré, màá náwó fún ọ̀rọ̀ àbúṣẹ́kún.
Ẹkún ayọ̀ ni. Wálé.
Oh God, oh God, oh God.
Mo wà bí.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ náà o?
Anywhere, anywhere, anywhere tó bá ti fẹ́.
Ó mọ nǹkan ni, owó ìwà. Oh God. O ò mọ̀ mi, máa ń gbúrò mi ni. O ti mọ̀ mí lónìí. Oh God. Sórí tí a bá náwó dé kòríta kan, tá a ní ká ṣe mọ́, àtúndé bá kọ.
Irọ́ ni o.
GP tank mẹ́ta ló wà nílé mi, jẹ́ pé owó ló kúnnú ẹ̀.
Wow.
Lásán ló rò pé à ń lo center rug ni. Center rug yẹn báyìí, owó la fi kọ́ bá buwó mọ́lẹ̀ ní national cake ni ìwọ náà jẹ́ ń bẹ̀.
Irọ́ ni o.
Oh God.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o? Sórí àwọn ọ̀nà náírà mọ́, a kàn ń gbé Nàìjíríà ní dọ́là rè kọ́kọ́ gbélé iná. Kọ́kọ́ gbé mélòó la rẹ̀, mélòó la rẹ̀? Má ti gbọ̀n, má ti gbọ̀n. Wo kíní ìwà, owó ìwà tó bá ní ká wá ṣèṣirò. Àjù chíà ní háùsì ni, àní ní ìṣirò ṣe. Wo kọ́ tó sọ, wọ́n á tún a máa ju ṣé a máa jà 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 tó máa fi gbàgbé ìṣirò. Wọ́n á tún set another budget national cake ni. Sórí nǹkan tí mo fẹ́ ní í sìn ni pé wo tí méjì yẹn bá ti dé, oh God, bí n bá ń ṣe dọ́gì lórí ẹnìkan, á máa mọyàn kan.
Ẹ máa yé jẹ o.
Wo mi, oh God, kó tó ṣe ń pò wá ní aláyé nìyẹn, bá a ṣe láyé la máa lọ́run, ẹni tí inú ọ̀bàdùn láyé ò lè rọrùn wọ̀.
Bẹ́ẹ̀ni sáàkì.
Wò ó, inú wo inú ti ń dùn. Wo kọ́kọ́ máa bọ̀ báyìí, máa bọ̀ bọ́ bàtà. Ah, mo rò pé o ti ṣe tán ni, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Yé yé yé, báwo ló ṣe wọlé? Yé.
Chairman dà, ó mọ ilẹ̀ tí mo mú wá fún wọn dà, kí ló ṣẹlẹ̀, kí ló wà?
Chairman! Chairman!
Ah, chairman ni mo ti sọ fún ọmọ ẹ̀kọ́ tí ṣọ́ọ̀tì lọ ṣe ní bedroom dábìrú chairman wọlé.
Chairman!
Ẹ̀wí fẹ́ ni òmò ògùn tí ń pè lẹ́fọ́. Gbígbójúra wọn lọ o. Ìtàkùn tó ní kẹrin máa wọ́dọ̀ tó ń tẹ̀rí ní lọ. Ṣẹ́mọ̀ ṣẹ́mọ̀ pé àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé. Ẹ sọ fún wọn kí wọ́n ṣe wé àgbẹ̀jẹ̀ máa wá.
Honorable báwo? Sir.
Pẹ́ni bá jù ní lọ lè jù ní.
Ìrẹ́ ló nílé jọ̀rọ̀jọ̀rọ̀ tí o fi ṣe guest house. Àbí? Are you telling me pé gbogbo ẹbí ẹ náà ti rí ibi sùn sí? Ṣé o mọ̀ pàwá ti ṣèwádìí ẹ pé o ní guest house ní gbogbo 57 local government tí ẹ ti ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn àtàwọn ìyàwó níyàwó pẹ̀lú peanut, torí wọn pẹ́ ti bàlújẹ́? Mo sọ yìí hotel tó ní o, just your personal guest house tí ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́tí ṣe ránù, o tún wá lórí láyà, o wá lọ on air pé ìwọ fẹ́ contest fún council chairman after to the represent wa ní House of Assembly ní ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ń pa àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì pé o máa fún gbogbo àwọn graduate, o máa fún wọn níṣẹ́, o máa fún wọn nílé. Just sọ fún mi, for the past 16 years tó ti wà no system, graduate mélòó ló ríṣẹ́ fún? Níbo ló ń kó constituency allowance wá sí? Talk to me. Òun lajẹ fúnra ẹ̀. Ordinary constituency office tó yẹ káwọn èèyàn ti máa ń reach ẹ ò ní. And now tó mọ̀ pé o ní godfather, wà ló fẹ́ jẹ council chairman, o tún wá ti ń campaign káàkiri gbogbo ìlú. Ẹ wá fún àwọn ọmọ ọlọ́mọ ní peanut, ẹ fún wọn ní t-shirt, ẹ tún encourage wọn kó máa para wọn. Wọ́n dẹ̀ wá ń bí òun fún àwọn ọmọ ọlọ́mọ báwo kú. Wọ́n ní tá ò bá kú, ìrètí ń bẹ ni. Ṣé wọ́n nírètí? Onírètí. That is good. Onírètí.
Bá òkú.
Sọ fún mi, ó jẹ̀bi àbó jẹ̀bi?
Ẹ má pa mí, mi jẹ̀bi pẹ̀lú aláyé.
Kill him.
Ẹ̀wí fẹ́ ni òbó ògùn tí ń pè lẹ́fọ́. Ìkọjúra wọn lọ o. Ìtàkùn tó ní kẹrin máa wọ́dọ̀ tó ń tẹ̀rí ní lọ. Ṣẹ́mọ̀ ṣẹ́mọ̀ pé àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé. Ẹ sọ fún wọn. Ewé àgbẹjẹmọ́wọ́ pẹ́ni bá jù ní lọ lè jù nínú. Àjùra wa lọ o, àjùra wa lọ. Àjùra wa lọ o, àjùra wa lọ. Tìjàkadì kọ́, kọ́ máa ṣe tulẹ̀ àgbọn. Kọ́ máa bàríjà àgbọn. Kọ́ máa tọ́ka nírú mọ́lẹ̀. Kọ́ máa bàláríjà ejò. Àbọ̀rọ̀ lásán fún àgọ́bí tó bá dénú ẹ̀ àdó díndín. Na kanama ni na ni nanu wa. Umbinu faraya, umbinu umburamuramu nigo. Onina onina. Bó tilẹ̀ ń kẹ́ kókó. Tóra agbára ajagbára lọ, òkun jogun lọ. Náà ẹ má fi kú ṣe fàjẹ́. Nítorí ilẹ̀kùn ọ̀run ṣí. Wọ́n bá pé odò tí ó gbé nílá. Bí tàgbàrá ẹgbẹ́ lé kání o. Bọ́bá pé igi tó wó pani. Débi tọmọrogùn tá a fi ń roka wá ní. Ìjì ń ja igi kékèké nú gbó. Bíi ti ìrókò olúwere kan ni. À ń kì í, à ń sá, ẹlẹ́ òmẹ́ni ó kú. Mo ní ká ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi torí pé àjù wọ́n lọ. Torí pé àjù wọ́n lọ. Àjù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá wọn làwọn ń ṣe o. Yeah. Àjù wọ́n lọ. Mo ní àjù wọ́n lọ. Ẹgbẹ́ bàbá wọn làwọn ń ṣe o.
Hello, Google.
O2.
Plan ti change o. Àtàrí àjànàkú níbẹ̀ yẹn o. Kò ń ṣẹ̀rù ọmọdé o. Ajá yóò gbọ́dọ̀ wọlé tẹkùn kẹ́ má bàa fẹ́ jẹ̀wẹ̀. The plan have changed. Security ibẹ̀ yẹn tight gan. Ẹni tó bá dẹ̀ máa wọ ibẹ̀ yẹn, á jẹun gbọ̀ngbọ̀n o. You people have to leave that place now. Kòkúmọ́ nìkan ló lè wọnú ibẹ̀ yẹn. Otherwise, ẹ fẹ́ fẹ̀mí ara yín ṣòfò ni o. Security ibẹ̀ yẹn nágbára gan. You have to leave that place now. I said now. Otherwise, ẹ̀mí yín máa lọ sí o.
Ẹ activate Kokumo. Yes, sir. Kò sí bí ọmọdé ṣe máa gbọ́n tó. Iwájú ló máa bá kùkùté. Ìrùkẹ̀rẹ̀ ló má sí lọ́wọ́ wa. Ṣùgbọ́n tó bá rí wa kó pariwo lóko fẹ́.
Èṣù ò ṣe kókó. Èṣù ò ṣe kókó. Ajá tó lé kókó lè ṣú ṣe. Èṣù ò ṣe kókó. Èṣù ò ṣe kókó. Ajá tó lé kókó lè ṣú ṣe. Iná ń jó, ògiri ò sá. Dùgbẹ̀dùgbẹ̀ omi lókè kó má ṣe jábọ́. Kó má ṣe jábọ́.
Kòkúmọ́.
Ilẹ̀kùn ọ̀run ṣí. Ilẹ̀kùn ọ̀run.
Kò kú mọ́. Ẹ̀yin boy.
Boss man.
Ẹ̀yin boy. Boy. This is money. Money. Owó òkúkú ló sọ. Ẹ̀yin guys. Ẹ ṣe things, man. This is money.
Baby, mo lè torí ẹwẹ́ lọ́kàn.
I see arrived, man.
Yay!
Ah, baby, mo lè torí ẹwẹ́ lọ sá.
Hello, sir. Oh my.
Come on.
You know what?
Baba, I wan buy your ige.
Hey, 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 guys, you know what?
Take.
Ah, bad boy.
Huh? Today,
Yes, boss.
Celebration ni máa yàtọ̀. Èwọ̀ lọ sí town, lọ káwọn girls yẹn wá.
Ah, nǹkan tí mo mọ̀ ṣe, oh my God.
Huh?
Yes, boss.
You're gonna be on my bed tonight.
Oh, yes, boss.
Huh? Shake that shit, baby.
I'm shaking it, but it's not shaking.
Huh?
Bad boy.
Ló fẹ́ kó ní kí kún.
Don't worry.
Now, according to the provided evidence and the CCTV footage tí wọ́n fi wọ́n wá, a rí wípé none of this ló lead sí ikú Honorable Baoko. And I don't know why. Mi ò mọ nǹkan tá a ṣe ṣe lọ́fíìsì yìí tó jẹ́ pé we have not come up with anything. Now, secondly, this Ugochukwu Eze, gbogbo wa la mọ̀ wípé rogue CID ni, is a rogue CID agent. For a long time láti rí wípé bóyá ó sá lọ sí Zimbabwe àbí Malawi or whatever country tó lọ like 2 years ago. He deals in black market and all sort of very bad business. Láti bí ọdún 2 tó kọjá yẹn láti ń wá táàrí, all of a sudden la wá gbọ́ pé ó kú. Now, I am confused. So, what exactly is going on? Because I'm a bit confused. You are the one on the field. And then you come back with no results. And then sometimes some of these things that you present to me are very confusing. And I hope that you're not trying to confuse me.
Sir, ikú Honorable Baoko ó jẹ́ nǹkan tó rú mi lójú lọ́pọ̀lọpọ̀. Torí báwọn people yẹn ṣe gbé òkú yẹn jáde lóòótọ́, ó jẹ́ nǹkan tó wà manipulative. Because báwo ni wọ́n ṣe máa gbé nǹkan kọjá níwájú CCTV camera tí wọn ò dẹ̀ rí? Sir, ṣe dẹ̀ rí ikú Ogochukwu Eze? I think there is a connection between ikú Honorable Baoko àti Ogochukwu Eze. I think so. There is a connection because yes, ó wà mysterious.
You think so?
Yes.
Ben, now tell me. You are the forensic analyst. I think we should have some good news from you.
Yes, sir. A rí fingerprint kan lára Ogochukwu Eze. Fingerprint yẹn ò dẹ̀ tally mọ́ anyone ní database wa. I mean database. And even that of the government kò bára mu rárá. Then at the crime scene níbi tí wọ́n pa Honorable Baoku sí, a tún rí another fingerprint níbẹ̀ tí ò dẹ̀ tún tally pẹ̀lú the previous one. Ó dẹ̀ puzzle mi and ó wá jẹ́ kí n rí wípé there is something fishy tí kò yé mi.
Ẹ sá ṣe rí àwọn pípọ̀ yẹn, wọ́n ní oògùn o, tèmi confam kò sí gbogbo ìgbà tá a bá ní wọn báyìí, wọ́n máa ń dọ̀fẹ́ ni wọ́n lọ́fẹ́, wọ́n tún ní ìṣíjú. This is Africa tí gbogbo àwọn ọ̀gá Africa ní oògùn gan. Yes, a ti rí oríṣiríṣi case bẹ́ẹ̀ rí, a ti rí ní north, a ti rí ní west, a lè tún rí ní east.
Àti níta níní agbọ́npa níní náà, yes, agbọ́npa níní, agbọ́npa múfúlóṣoko ṣìnàrámbó.
Will you keep quiet?
Sorry, sir.
What is that supposed to mean? So tẹ́mi bá ti wá dé court, máa wá sọ fún wọn wípé àwọn tá à ń wá o, àwọn criminal yẹn o, mú fún olóòṣà oko ni wọ́n o, àbí aníní tó ti kú, wọ́n dọ̀fẹ́, wọ́n ṣe kinní kan. If you don't see them, it means you're not working hard enough. Because if you work, if every one of you do your work, you at least ẹ bá ti wà so close. Tí a bá tiẹ̀ tí mu wọn, ẹ bá ti wà so close to arresting anything that will lead us to something. You don't give me anything that is gonna lead me to something. Somebody was lost like 2 years ago. Nígbà tá a máa rí wọn ló ti kú. Where were you? Ah, kí lè ṣe gbogbo in this office? Ẹ wá bá sọ fún mi, and you, I don't know, ẹ kìíní kan yìí kò tálí kò tálí. So why you getting those invisible handprint or whatever print that bẹ́ẹ̀ rí? Because mi ní jẹ́ kẹ́ sọ mí donírọ́ àti tó ń fò àti tó wà nínú ọ̀fẹ́. And please don't say that again. Did you hear me? Don't you say that again. Torí kò ń ṣe òun fún ni mo fẹ́ mú lọ sí court. For your own information gangan tó máa ṣe yín láǹfààní, you have to get to this. Ṣé ní tí bá tún máa fi pè yín, if you don't give me anything, I'm sorry, it might cost you your job.
Ẹ wo ẹ̀yin guys, ó ti dójú ẹ̀ báyìí. Ó dàbí ẹni pé mo máa mú yín lọ sí ìlú àkálọ́gbágbára o.
Ìgbérí ní kọ̀ọ̀kan gbàgbára dání. Ọ̀gá mọ̀ bá wá kiri ìdájọ́ ọ̀gá sọ̀rọ̀ ní kìíní.
I enter Abuja.
Wọ́n máa sọ wọ́n máa wíìrì, wọ́n máa wíìrì. Wọ́n máa lọ sí ìgbẹ́.
What's your guy? It's good that you came. Nǹkan tó kàn máa ṣe fún mi ni wípé this is the phone, owó àti bag tó hijack. This is the phone, owó àti bag tó hijack lọ́wọ́ young lady yẹn. Wàá kàn bá ń dá padà fún un. Mo busy ó níbi tó yẹ kí n lọ. Tí n bá gbọ́ pím lẹ́nu yín, ẹ̀yin lẹ́ ń terrorize àdúgbò yìí. Ẹ́ ṣé olè kéékèèké tẹ fẹ́ máa ṣe lélẹ̀ tẹ máa fi dolówó láyé, tẹ máa fi ṣoríire? No sir. Irun yín ni ìyá yín máa wà bus stop tó ń hustle, tó ń ta gàrí, tó ń dìpò kẹ́ lè doríire láyé, kẹ́ lè ṣoríire láyé. Ẹ̀yin wá jalè kéékèèké káàkiri. Tó ọjọ́ tí bá ti ríro yín tẹ̀ ń terrorize àdúgbò yìí, tẹ̀ ń kidnap, tẹ̀ ń hijack bags lọ́wọ́ àwọn èèyàn, tẹ̀ ń gba phone, tẹ̀ ló bẹ́ẹ̀ smart. Ọjọ́ yẹn ṣe rí àdá àdá nínú àbí gẹ̀ẹ́sẹ̀ yín. Sorry fún bàbá ẹ̀. Ó yá dìde. Eyes close, eyes. Pín japa àbúrò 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 sì ni ẹ. Go ahead. I'm more busy, sir. I have somewhere I'm going to. Go, má worry, you're fine. Ṣáà make sure pé o bá ń dá padà. Everything wà intact, má worry. Eh? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ kán gbé ẹ sáré, ọmọ kékeré ni wọ́n.
Bàbá, kò sọ́jà mọ́. Níbi tó lè dé, aláyé ti fẹ́ gba gbogbo customer wọn lọ́wọ́. Bá lè ṣe ń lọ yìí, a máa broke gan o.
Boss, èmi náà pass through same thing o. Mo tún fẹ́ ta ọjà yẹn fún wọn ní credit, àwọn ilé iṣẹ́ wọ́n fárígá wọn láwọn ò lè rà pé dandan ò dandan, ọmọlúwàbí làwọn máa bá rajà o. Bàbá, wọ́n dà pé ẹ̀ ń sùn o, ẹ̀ ń sùn ẹ̀ ń rò o.
Boss, tó bá fi dúdà tèmi, màá fẹ́ ká fi ṣe ìtàkùn tó ní kéjì má gòkè tóun tèmi lójú lọ. Àti fọ yẹpẹrẹ mú ọmọlúwàbí tí ò dé wọ́ tiẹ̀. Ẹ jẹ́ ká ṣígun, ẹ jẹ́ ká dìde tógun-tógun. Àwa Ìjẹ̀bú lèmi o, mi fọ̀ fún anybody o, jagunjagun mi wà o.
Ẹsẹ̀ ní mi lè kọjú ogun sí. Boss, ẹ jẹ́ ká dìde.
A lè jáwọ́. Ẹni tó a fẹ́ kojú ẹ̀ yìí, ṣe mọ̀ pé mọ̀yàn jù wá lọ. Kò yí pàwọn náà oríwo sí ń bẹ̀ o. Ẹ mọ̀ mí o. But ó mọ̀yàn jù wá lọ. Ó náwó jù wá lọ. Ó ní connection jù wá lọ. Bó ṣe mọ̀yàn ní Ireland, ló mọ̀yàn ní Spain, ló mọ̀yàn ní US, ló mọ̀yàn ní Germany, tó mú fi mọ̀yàn dé UK. Ẹ̀gbọ́n kò rọrùn rárá, ó dẹ̀ náwó. Mo ní idea kan, ẹ dẹ̀ máa sọ kọ́dà máa ṣe. Ìwọ la máa fi set ẹ̀,
Set up. Ẹ fẹ́ fi mi set ọmọlúwàbí up.
àbí? Ìwọ la máa fi set ẹ̀.
Nǹkan tẹ́ fẹ́ tá a bá dáwọ́ lè yìí, tí a bá lè accomplish ẹ̀, ó máa léwu fún wa o. Boss, ó máa dàbí ìgbà tí èèyàn ta kìnìún níbọn tí ò wá tọ̀ kó lọ bí ó ti kú tó wá fẹ́ máa lọ. Tí kìnìún bá dojú padà bá onítọ̀hún yẹn, á yà pẹ́rẹpẹ̀rẹ ni.
Ìdí tó gbọ́dọ̀ fi fail nìyẹn. Nítorí tó bá failed, wàhálà ni fún ẹ.
Kí wọ́n ní ṣiṣẹ́ báyìí?
Nǹkan náà máa ṣe lélẹ̀.
Ajá tó wọlé tẹkùn yóò mọ̀
Wait, are you stalking me?
No, mi ò stalk ẹ.
Mo kàn wá curious ni. Ṣé ọlọ́pàá ní ẹ ni àbí special force?
Bóyá ọlọ́pàá lèmi àbí special force. Kí ló dé tó fi bẹ̀rẹ̀ irú question yẹn?
Mo rí bó ṣe raid àwọn ọ̀daràn yẹn tó dẹ̀ rí wọn mú easily. Àbí ọ̀daràn ni ẹ́? Anyways, I'm just joking.
Well, actually, ọ̀daràn ni mí. I'm a thief. Mo máa ń jalè.
I thought as much. Kí lẹ wá ń jí o?
Ọkàn. Ọkàn ẹni mo wá jí.
You steal human parts?
No, not actually. I don't steal human parts. The only thing is, tí n bá rí ọmọbìnrin tí mo like, tó dẹ̀ wù mí kí n fẹ́, first point of call, màá kọ́kọ́ jí ọkàn. Màá jí lọ́kàn. I'll take care of it. I'll protect it. Treat the heart like my own. Ọmọ, you know all this thing, ọmọ bí Yorùbá ṣe máa ń sọ, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
You scared me at first.
I was just playing, pulling your legs.
But èmi ò lọ́kàn tó fẹ́ jí.
Come on now, stop. There's no human being tí ò lọ́kàn. Oh, ṣáà lè gbọ́kàn ẹ̀ sá fún mi. Come on, give me a try. Give me a tryout. I just wanna like you, protect you, love you, treat you like a Princess, and I promise you, my share dada. Just give me a chance. Okay?
It's a good strategy anyway. But èmi ò ní ọkàn tó fẹ́ jí. And secondly, àwọn obìnrin mélòó ló ti fi irú ọ̀rọ̀ yìí jẹ?
Májẹ̀mú. Májẹ̀mú lorúkọ mi.
Májẹ̀mú.
Yeah.
What an odd name.
Yeah, I know, I know. Everything about me is rare. I'm not your regular kind of guy.
Anyways, my name is Shola.
Shola.
Nice to meet you, odd name.
Of course, nice to meet you too. Mm. Welcome to my world.
Thank you.
Waiter!
Májẹ̀mú, ẹ cut off deal yẹn now.
What? How dare you? Multi-million naira deal ló call off bẹ́ẹ̀ yẹn. Ṣé wọ́n okay?
Respect don. A ní àkókò láti debate ní báyìí. Torí tá a bá pẹ́ bí ọ̀ká máa ká wa o.
How do you mean?
Let's leave now.
Èṣù ò ṣe kókó. Èṣù ò ṣe kókó.
Mike. Mike.
Morning, sir.
Jí ọ̀gá wa ní. Mike, wọ́n má worry, dúró síbẹ̀ yẹn. Let him follow me. Tẹ̀lé mi náà.
Ma, báwa ẹ máa ṣe ọ̀rọ̀ ọmọlúwàbí.
Kí ló kàn báyìí? Mo ní kó tẹ̀lé mi.
Tẹ̀lé wọn náà.
Ọmọlúwàbí kọ́, mo ní níyà mi.
Torí pé ó fẹ́ gbàlejò. Torí pé ó fẹ́ gbàlejò. Ilẹ̀kùn ọ̀run ṣí. Ilẹ̀kùn ọ̀run ṣí o. Ilẹ̀kùn ọ̀run polo. Polo, polo, ẹ̀kọ́ polo.
Dúró, ṣó fẹ́ ní o mọ̀ láti jọ ọjọ́ yìí ni mo like ẹ. Ọlọ́run, mo fọ́ fún ẹ gan. Mo fẹ́ kí màá tẹ́jọ́ máa wà kájọ́ máa rò. Ṣé o kì í notice every time tá a bá lọ sí operation pé ẹ̀yìn ẹni máa ń dúró sí? Mo máa ń protect ẹni torí mo rí future mi láti ẹ̀yìn yẹn. Mo like, mo fẹ́ kí màá tẹ́jọ́ mo ò dey roll together now, kájọ́ máa wà, mo ò dey dey. Àbí kí ló rí sí? Ṣé òòrọ̀ ọmọ ni? Wọ́n wọ́n fresh now. Ah.
Ṣé mo nǹkan tí mo máa ṣe?
Okay.
Mo máa sọ pé kó transfer kúrò ní unit mi.
Ah ah. Kí ló dé, kí la gbé, kí ló jù?
I'm stressed.
Babe, I no dey stress you. Well, no, look into my eyes. Wojú mi. What do you see?
Ọ̀gá ṣí mi lẹ̀ jàre.
What?
Ahmad, ṣé o ti wà nínú cell?
Ma?
Ahmad.
Ahmad.
Yes, I need him to come with me.
Ẹ̀yin lẹ wá síbí tẹ mo tó tẹ̀lé yín lọ.
Excuse me?
Sir, mo rí nínú CCTV ìgbà tẹ́ mú jáde lẹ́nu.
Ah. Ṣé o rí yín pé? Ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ sọ? Ṣé can you listen to yourself? Torí bí mo ṣe ń bọ̀ láti ilé mi rè. Bí mo dẹ̀ ṣe wọlé tí mo wọ ní building, mo lọ drop bag mi sí ọ́fíìsì mi, mi tí ìjókòó rárá. And then I headed to this place. So how come ni mo fi wọ bí tí mo mú Ahmad jáde tí ẹ̀ẹ́dẹ̀ rí mi, tí ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé mi ni? Are you alright? What are you saying? Because kò yé mi. Don't confuse my head. This is me.
Sir, èmi mo wà bí pẹ̀lú Amọ̀dù, ó ń sùn gan ni, ẹ̀yin lẹ́ni kí n jí, mo dẹ̀ jí ẹni kó tẹ̀lé yín, ẹni followed you.
Ah, ẹ ti padà gbàbọ̀dẹ̀.
Ah.
So like play like play like ó jọra wọn kò jọra wọn gátégàté and all of that. Ẹ ti padà gbàbọ̀dẹ̀ fún mi. Ah, ẹ gbóòórùn ara yín. Mike!
Ah, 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 ah.
Mike! Ẹ ti gbàbọ̀dẹ̀. I was here. Isn't this me? Ẹ ti gbàbọ̀dẹ̀. I mean, what are you saying to yourself? Ẹ ti gbàbọ̀dẹ̀ because this is me. Ṣé bá mi lọ́wọ́ yìí? So ṣó possible kí n wá síbí báyìí, kí n wá mú Ahmad, kí n mú lọ, kí n tún wá padà wá pé where is he? You must be mad. If you don't provide him, if you don't provide him, ah, ẹ máa sọ̀tàn wípé ẹ ti ṣiṣẹ́ ìrí. Not only that o, you will rot in jail. Màá jẹ́ káyé yín bàjẹ́. Ẹ parọ́. No, you don't. Do you know how many offences you have committed just now? Just now! Èmi Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ilé, mo wá síbí báyìí. Tó bá bí yín rẹ̀ kẹ́ bá provide ẹ̀ fún mi. Tó bá bí yín rẹ̀, if you say sir again, tó bá bí yín rẹ̀ ẹ̀yẹ́ bá provide armored fún mi. You will see what you have not seen in your entire life. Ẹ tí ẹ mọ̀ mí o, because I'm a woman. Ẹ kò rí orí yóò pè.
Ọmọ èmi ò, I no dey gbádùn this kind thing o. Mo like ẹ rárá o. Madam wá sí mi ọmọ ọpọlọ, ọmọ yẹn lọ́wọ́ sí pé ẹ o.
Calm down.
Tó bá gbé madam try láti máa play àwọn pranks kan ni, kò ní funny rárá o. Ṣé madam wọ́n gbọ́dọ̀ pé madam gan ló gbowó? Tó bá dẹ̀ jẹ́ pé madam gbowó ni, she won't like it at all. Kasala go burst o.
Èmi náà ṣáà notice ọdẹ wọlé kinní kinní kan. Tí màá bá try anything, a máa deal pẹ̀lú wọn.
Dúró wọn pé wọ́n senior mi. Maybe you should just talk to her. Kó bá madam sọ̀rọ̀ torí mi ò like ògbélé tó ń ṣe yìí o. Báwo la ṣe máa bí tó máa ní ká jíyàn tó tẹ̀lé wọn tó tún wá padà wá sí tó wá ń béèrè lọ́wọ́ wa pé ṣó wà ní sẹ́ẹ̀. Bá madam sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀.
Wọ́n ṣe dé tó ti ń sọ kinní kan kinní kan kinní kan kinní kan, a máa deal pẹ̀lú ọ̀gá.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Láàlú ni àwọn òde sọ fún Láàlú kó bá mi. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ Láàlú dàbí ọba ò níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba kò ṣe má jẹ́ bẹ́ẹ̀ ni odò ọba ò ṣe rọ́ọ̀lù. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
So ìwọ ò mọ̀ wípé tó bá rányàn níṣẹ́ ẹrú, àfi tọmọ jẹ.
Èmi bá mi.
Pé ìrẹ́ ni Láàlú fẹ́ fi set me up.
Bẹ́ẹ̀ni sà, ẹ jọ̀ọ́ dáríjì mi. Lẹ́yìn eléyìí, mi ní dún aṣọ rẹ̀ ṣòro mọ́, ẹ jọ̀ọ́. Sọ fún Láàlú náà ìmọ̀ lẹ́yìn o.
Ẹ̀yin guys,
Boss.
Ẹ lọ tí ojú ẹ̀ yọ̀dà. Kẹ́tí ẹ̀yìn ẹ̀ ti bọ̀.
Ẹ ṣé gan sà. Ẹ sà, kí ló mi gbà pé tójú ẹ̀ bó yọ̀dá.
Ara ẹ̀ get out kókò kó ṣe ẹ̀kọ́ kó wájú mi.
Wọ́n ní kẹ́dá ìjì mi lọ sọ.
Àwọn èyí mo ní kò tẹ̀lé.
Wọ́n ní kẹ́dá ìjì mi lọ sọ, ẹ ṣàánú mi.
Ìwé mi.
Observe nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́.
Yes, boss. Mo sì ń gbóhùn ẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Mo sì ń gbóhùn ẹ̀ o.
Open it.
Ahmad yẹn ó lè bother mi táwọn ọlọ́pàá mú un. Ọ̀rọ̀ ẹ̀ ń bother mi o.
Ṣé o trust me?
Ah.
Ọ̀rọ̀ Amọ̀dù kì í ṣe wàhálà. Amọ̀ tó máa jáde kúrò ní station. Ṣe bá àlà ránṣẹ́, àwa àtàwọn la ránṣẹ́. Ṣé máa fọmọ mi sílẹ̀ ní station bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kankan ni?
I wonder.
Wọ́n fẹ́ kú ṣá.
Ah! Ọ̀gá ọlọ́pàá yẹn nìyẹn o.
Ẹ lọ́gàá. Ẹ wọ́n ṣe ń ṣeré ni. Àwọn òṣìṣẹ́ máa pòórá kò ní station yín. Ẹ̀hẹ́n. Ẹ ní sùúrù, èmi kọ́ ni mo wá béèlì ẹ̀. Ẹ sọ pé nǹkan lè fi sílẹ̀. Ṣó dé ìṣinṣin tó máa. Ẹ ní sùúrù o. Tó bá fi lè mú àmọ́ tó fi lè kú òun bẹ́ẹ̀, a jẹ́ pé Don ọmọlúàbí ló wá gbé kú òun bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ dẹ̀ mọ̀ yí pé àjọ plan yẹn ní láti lè set ọmọlúàbí up. Wàhálà yóò ṣe tèmi nìkan o. Tó bá sọ̀kalẹ̀ orí gbogbo wa ló máa ṣẹlẹ̀ sí o, especially èmi.
Boss, kí ló ṣẹlẹ̀ gangan? Wetin happen?
Ṣé màmá yìí wá èmi ni? Kí ló fọ kí wọ́n rí màmá yìí? Màmá ní pé àmọ́ ó ti pòórá nínú station.
Báwo làámọ̀ ṣe máa pòórá? Aṣọ wọn àìwá ni. Boss, ẹ dey why not jàre leave that one. Ah, babe, what's up?
Kí lélẹ̀?
Babe, but you no check am before you bring am inside.
Ẹ wá mi ìfariwo ọ̀rọ̀ ọjà ló bá mi báyìí kó fi ètò ìsìn sílẹ̀.
As you all know, this is a very special and important meeting. Torí tí bá sọ pé mo rírun nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu rí, then I will be saying that mo kàn sàsọdùn ni. Mi ò rírú ẹ̀rí rárá. Now, CCTV tó wà lọ́dọ̀ wa níbí báyìí, gbogbo wa la rí náà. We all saw when I came in tí mo dẹ̀ ní kí Ahmad kó tẹ̀lé mi tí mo fi padà wá. At the same time tí mo mú Ahmad níbí báyìí yẹn tí mo mú lọ náà ni bank CCTV rí mi wípé mo wá ṣe banking transaction. At the same time lọ́dọ̀ tí wọ́n ládẹ̀ ti rí tó ń ṣe pé bóyá àparọ́, because báwo ni Yorùbá ṣe wọ̀ ẹ́ mọ́ níwájú gbogbo yín. Now nígbà tá a máa rí Ahmad, body la rí, àárí orí. Ọ̀gá Ahmad fúnra rẹ̀ tó máa ń bá àwọn people yẹn deal kò fi ojú ẹ̀ kàn wọ́n rí. So táwa ni wàá mọ̀ wípé artificial intelligence yẹn AI làwọn people yẹn fi ń manipulate ojú wa.
Ọ̀ nǹkan tí mo sọ ń jọ yẹn òun ló ṣẹlẹ̀. Mo sọ fún yín sà, àwọn pípì yìí ní oògùn. Wọ́n ní oògùn gan.
Now how do we put this on paper? Torí kò yé mi.
Sir, ẹ wò, mo believe pé supernatural power ló ń lò gẹ́gẹ́ bí Gbadé ṣe sọ.
Yes.
Now, this is off record. Ojo gàtí kò jọ gàtí. Ṣé rí bó ti ń fẹsẹ̀ méjèèjì tí o? But how do I tell the story to the people out there? Ó ti ṣẹlẹ̀ sáwọn sìn, tí ò bá tí ì ṣẹlẹ̀ sí wọn, ó máa dàbí ìgbà tá a yá wèrè tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Another thing is, nígbà tí wọ́n bá wá bá mi, how do I know it's you? Àbí tí wọ́n bá wá? Because see, we cannot rule out their technical abilities. It's very high. Wọ́n dẹ̀ ti fi manipulate wa seriously. So it means that we have to be very careful. If we have to call one another at the same time, or torí mi ò tí mọ nǹkan tá a máa ṣe bàtọ́ Ọlọ́run á fún wa ṣe. The state is relying on us on this. The people are relying on us on this. Àtọmọdé, àtàgbà, kúkúrú, gíga, even àwa gan, we are not safe in our homes. Ṣé a máa wá jókòó, a máa ṣe bí ipa àwọn nǹkan tó yẹ ká ṣe? A bá fẹ́ lọ ròyìn fún wọn pé ẹ̀ mú fún olóòṣà oko ni wọ́n. No, we have to give. Àwa fúnra wa, we have to find a way. We have to find a way. Tá a máa fi mú wọn. Wọn kì í ṣe Ọlọ́run. Wọn kì í ṣe Ọlọ́run rárá.
Africa. This is Africa. Pọ̀.
Gbadé, Please, I would like you to see me in my office.
All right, sir.
Thank you, everyone.
Yes, sir.
Nǹkan tó sọ, òun náà ló bá ṣe.
Ṣebí mo sọ fún pé kí mi lọ sí ìlú wa.
Ìlú yín lẹ̀ kó mo ti ní all the time ní báwo. Wọ́n pọ̀ wọ́n lè ní.
Kí ló ń wí? Gbọ́, èmi ò lè wá kú o. Bí ṣe wà yìí, mò ń lọ sí Kútọ̀nù náà, mi lè máa wá passport kankan káàkiri kí brain tẹ̀ kọ́ lè ṣẹ̀tù nà. Ọmọlúwàbí tí mo pé mo set òun up, kí ló ń bá mi sọ? Ṣé kí wọ́n kú ni? Gbọ́, èmi ṣe kọ́ lọ sí Kútọ̀nù náà kí n tó gba Holland lọ. Kí ló ń.
Wọn ò rí ẹ o.
Ah,
Ó fẹ́ jí ni àbó fẹ́ ra sí girl.
ọ̀dọ́ go now. Ṣé mi wá gbé?
See as I fine. Me sef, I know say I fine.
Ah, ṣé mi wá wọ̀wọ̀ ni?
Abẹ́lẹ̀ yóò gbádùn. I'm pretty. I need nobody to tell me.
Jẹ́ kí èmi máa wọ̀wọ̀ bí ó ṣe lè. Ìyá kan tó fẹ́ yọ̀jọ̀.
Àwọn guns, mọ̀rẹ̀mọ̀rẹ̀, mọ̀rẹ̀mọ̀rẹ̀, woman leader, woman leader.
Hey, but worry. Oh God. Ibo ló ti ń bọ̀?
Go go.
Oh, how are you?
Eyes close. Ojú ti bẹ̀rẹ̀, ó yà wèrè ní àgbà ẹlẹ́ṣẹ̀ o.
What's your name? You look pretty. Hey, have your seat. You can have.
No, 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 ní sùúrù, eléyìí tó ń kí yín sìn preliminary ni.
What happened?
Tí bàbá bá dé aṣọ wa kí yín general.
Really? Hey, I think
Alpha, ọ̀gádà.
Àmì.
Ẹ́ àwọn dà, wọ́n wà.
Èmi náà rè.
Àwọn nìyẹn ẹkùn. Wọ́n ṣe máa ń wọlé nìyẹn.
Wọ́n ní ẹyẹ méjì ń jáde.
Boss man.
Ẹkùn. Ah! Ẹkùn. Ọ̀gá mi. Ẹ káàbọ̀, ẹ kúlé.
How are you? Where have you been?
I'm fine, sir. Mo wà ń gbòòrò, mo kàn sáré lọ ṣe one or two. Ṣùgbọ́n ẹ mọ̀ pé mo sọ fún gbogbo yín pé mo máa mú girlfriend mi wá so that ẹ tiẹ̀ lè mọ̀. So, ladies and gentlemen, I present to you the love of my life. Yes, sir.
My name is Moremi Ajanshoro. You look pretty. Má worry, mi tẹ̀sí mẹ́ta ìtajà màmá ṣe gbogbo house stuff. Meet our cousin, our white cousin. Kòkó mọ́ lórúkọ ẹ̀. Wo everybody lè máa sọ̀rọ̀ ká máa mú pé ká máa ṣe bó ṣe máa dá jókòó ní ẹ̀ is a moody type, so you get used to him.
Wọ́n òun rẹ̀ dà G to the O to the G to the G to the L to the E.
Ah, wá, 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 kí ló ń ṣe ẹ̀? Wọ́n ní D to the O to the M, U to the U to the U.
Nǹkan tó ní ẹni náà ní.
Irọ́ eré ipá nìyẹn, mi ń ṣeré débẹ̀, ló ń ṣe, compose ara.
She's beautiful.
Thank you, sir.
Thanks, boss.
Where are you from?
From Ogun State, sir.
Ogun State.
Yes, sir.
Let's go.
Thank you, sir.
Orúkọ tèmi ni Ọmọlúàbí.
Sir?
I am the Almighty Ọmọlúàbí.
Ajá mi, wọ́n wà láyé hangi náà.
Kò yé mi.
Gbogbogbò, are you okay?
Ẹ̀gbọ́n àgbà fún ẹ lọ́wọ́ òun hàn.
Kò ní gbà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n mọ̀ pé ẹni tó mú wálé yìí ọlọ́pàá ni?
Níbo lo ti rọ́lọ́pàá? Kí ló ń sọ?
Lára àwọn squad tí wọ́n fẹ́ mú wa, ọ̀kan nínú wọn ló dúró sí ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ẹrù fún ẹrù, ìyẹ̀pẹ̀ fún ìyẹ̀pẹ̀, èmi ló máa jẹlẹ̀.
Irú kẹrẹ́ bá ní máa kìlọ̀ wà tó bá rí wa kó parí ológun ọ̀fẹ́ o.
Ẹ́ ń gbọ́. Ọlọ́pàá ni ẹ́. Ṣọlá ọlọ́pàá ni ẹ́.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó wà sensitive gan ni? Ló máa ń pariwo.
Ah, gbogbo Ọlọ́run, Ọlọ́run mọ́rẹ̀ mi, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀wọ̀, mi ò mọ̀mọ́ àti sọ̀rọ̀ níbẹ̀, kò sọ fún mi, mi ò mọ̀ pọ́lọ́pàá ni ẹ̀ nígbà tí lọ, mo ti yó ni, mo yóò fẹ́, ẹ mọ̀ kí ni yìí o, ẹ mọ̀ gàtẹ́yìn náà yọ̀, ẹ mọ̀ bó ṣe rí ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Ọ̀rọ̀ yé mi. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ ló ń dà láàmú?
Ẹ ṣé tí ẹ fagbọ́n dá sí, ẹ ṣé gan, mo appreciate.
Àmọ́ wo bí? Wọ́n ní abẹ́ ta fi fa orí igun. Ká fi yọ gòǹgò àkàlà. Kò ní dórí àti òrùn.
Kálábẹ́ náà mú mọ́. Ọmọ ẹ ti wọlé tẹkùn. Dandan ni kò fi ẹ̀jẹ̀ wẹ̀. She died.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ̀ọ́, ọmọlúwàbí, ẹ mọ gbogbo kíní yìí, ó yé yín, ó yé yín jù bẹ́ẹ̀ lọ. Ipa tá a pa ọmọ bẹ̀rẹ̀, a ò ní pa ọmọ awo bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, òkè dáríjì mi, èmi ni mo ṣẹ̀yìn, èmi ni mo ṣẹ̀yìn, nítorí èmi mo ṣe mí.
Ewúrẹ́ tó bá da fáànù, a máa falẹ̀ kọ́.
Ẹ̀jẹ̀ la máa fi wọ Ifá. A máa ṣe ètùtù lẹ́ni.
Ọmọlúwàbí, tẹ̀lé mi, sáré sáré, ọmọlúwàbí.
Ẹ fi ara yín balẹ̀. Kò ń ṣe nǹkan kirikiri. Kò kú mọ́. Ó gbọ́dọ̀ dalẹ̀ àwọn. Do the needful. Now.
Irú nonsense wo lélẹ̀? Ẹ́ irú mess wo lélẹ̀? Kí ló dé tó sọ fún mi? At least wọ́n sọ fún mi pé ọlọ́pàá ni ẹ́. Irú rubbish wo lélẹ̀? Ṣó jókì ni?
Kí ni?
Ọmú mi ṣeré ni.
Ṣé mo pé criminal ni ẹ ni? Àgọ́ kí ló fẹ́ ṣe báyìí? See, wọ́n èmi ti pa wọ́n tí mi o. They are coming to rescue me.
Ó ti ṣe kí ni?
Yes, I did.
Ó ti ṣe kí ni?
I did.
Ó ti pa àwọn tí mẹ́.
Yes.
Kó wá ṣe kí ni?
Wọ́n rescue wa.
Wọ́n ṣe máa pè wọ́n.
Wọ́n ṣe ní pè wọ́n.
Ṣé kò ṣe ẹ lórí? Ṣọmọ mẹni tó ń tí ó pẹ̀lú ni? Wo ṣọmọ squad mi, ó kàn máa pa wọ́n, kàn máa pa wọ́n yàmàyàmà, wọ́n máa useless wọn, ó wọ wẹrẹ ní.
Ó bó ṣe sọ̀rọ̀ ikú, ṣé kúrò lórí sí báyìí ni?
Sorry, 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 wá, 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 tí kò bá ṣe pé mo nífẹ̀ẹ́, tí kò bá ṣe pé mo nífẹ̀ẹ́.
What am I going to do? I don't want to die.
Ah!
Die, babe. I don't want to.
Sorry, sorry, kí ni ìtàn ṣe yìí? Kí ni ìtàn ṣe yìí? Kí ni ìtàn ṣe lẹ́yìn?
I'm sorry.
I'm sorry bí ti báwo. I'm sorry òṣìwò ló ń sọ fún mi. Ṣé I'm sorry ló máa rí sí gbogbo nǹkan tó ṣe ní? Wọ́n máa hùwà bí ọ̀dẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ ṣá. Wá wá. Ah, Òkúmọ́, Òkúmọ́ ṣoṣo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọmọdé ni o. As a matter of fact, tó bá wọ dáadáa a lè handle gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí o láàrin gbogbo a lè handle ẹ̀.
Wake up! Ọmọ ẹ̀yìn máa kú sẹ́. Wọ́n lẹ́ ó máa jẹ́ ilẹ̀, ó máa kú lẹ́yìn ẹni ló máa kú kò ní dọ̀là. Kí ló ń bá mi fà? Òun wọ́n ènìyàn ó ṣeré àbò ṣe èrè.
Kí ló ń ṣe ẹ́? À ń sọ̀rọ̀, òun yọ̀bọ̀, òun yọ̀bọ̀ tí mi ó jáwèrè ni. Ṣọ́tẹ̀ ni ẹni, à ń sọ̀rọ̀, òun yọ̀bọ̀. Kókó bá sọ̀rọ̀ lọ́rọ̀ sọ̀ fún ní ó tì ní ó mẹ́gbẹ́ ni.
Ẹni ló máa jẹ́ lẹ́sẹ̀.
Ìbọn yẹn gbé sílẹ̀, gbé sílẹ̀.
Try me.
Ilẹ̀kùn ọ̀run ṣí. Ẹ̀wí fẹ́ ni o, tí pé lẹ̀fọ́. Ìtàkùn tó ní kéré máa lò tó ń tẹ̀lé ní lọ. Ṣẹ́mọ̀ ṣẹ́mọ̀ pé àtàrí àjànàkú ìjẹ̀rù ọmọdé. Ẹ sọ fún wọn kí wọ́n ṣèwé àgbéjẹmọ́wọ́ pẹ́ni bá jù ní lálẹ́ jù ní.
Pẹ̀lẹ́ ṣe. I understand, okay? Irú àwa iná ti ṣẹlẹ̀ sí wa rí one way or the other. So when it comes to love, kò sẹ́ni tó kọjá pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. I want you to really calm down because I don't want you to lose your job.
Ìyẹn ti ṣẹlẹ̀ nìyẹn. Okay, you have to put yourself together to start another life. When love happens, we can't help it. So it is when it turns around to be what it is now, ló máa ń pa wá lẹ́kún. It should be expected. You know, gbogbo nǹkan tí ò dáa náà inú love náà ló wà, bí ká àwọn nǹkan tó dún máa ń rí yìí. You know, love suffering and the rest of it. You know what? Let me get you something. Calm you down. Ṣé o gbọ́, Ṣọlá? Please. Wàá wà òkè lágbára Ọlọ́run. I understand. Let me get you something to calm you down.
Please don't kill me.
Mi ò wá síbí láti wá pariwo. Ikú tó wù mí ni mo lè fi pa ẹ́. Mo lè ní kó jóná kó kú. Mo dẹ̀ lè ní kó ṣubú lulẹ̀ kó kú. Gbà. Lá nǹkan tó wà ńbẹ̀. Lá nǹkan tó wà ńbẹ̀. Abẹ́rẹ́ kan kan ọrùn aṣọ. Kọ̀ọ̀kan kan ò gbọ́dọ̀ kan ọrùn ilẹ̀. Lá. Báńgbé.
Ṣọlá. Kí ló wà ní gbogbo mọ̀ yẹn? What's that? I don't get it. Kí ló ṣẹlẹ̀? Ṣọlá! Ṣọlá! Ṣọlá!
Ewu bẹ́ẹ̀ lóko ló ń gẹ. Ewu, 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 o, ewu. Ewu, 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 ewu.
Who is there?
Ẹni tó bá rìn kó ti fúnra, ti fúnra.
Mike! Mommy.
Ẹni tó bá dúró kó má ṣe sùn lọ.
Mommy. Mommy. Mo mọ̀ pé lóòótọ́ ìbejì ni mí, àmọ́ ibo ni Táíwò wà?
Kí mo tún ní question tuntun wá gbé wá báyìí torí Ọlọ́run? Ó ti béèrè, ó ti ṣàlàyé fún mi. Ó ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi, ṣé ò gbà mí gbọ́ ni?
Ẹ ní láti sọ èyí tó bá ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún mi. Mo fẹ́ mọ̀ náà ni mo fi ń bí yín, mi ò ń ṣọmọ kékeré mọ́. Ibo ni Táíwò wà?
Tó wá dúró sí mi lọ́rùn nínú báyìí kò yé mi o. Àbí ẹnu wo lèèyàn fi ń ṣàlàyé irú eléyìí gan tí wọ́n fúnra rẹ̀ tó lè mú mi níyà jẹ́, tó lè mú mi níyà burúkú pé ó ṣá lọ́ mi fún, lọ́ mi fún. Kódà kò burú. Ẹ̀ ṣorí ó ṣẹlẹ̀ wípé I had to choose. I had to choose nínú kí n lose ẹ̀yin méjèèjì àbí kíkan lọ fọkàn. Kí wọ́n lè gbàyé náà ni, kó lè gbàyé arábíàmọ́ ló ta mí. Ká fi sacrifice kejì ẹ fún wọn kó lè gbàyé. Kókó bá tí òkùnkùn ní dákí n lose ẹ̀yin méjèèjì. Kó tó fakú ìkejì ẹ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run rí mi pé kò wù mí bẹ́ẹ̀ o. Ọlọ́run kọ́ kádàrá tèmi bẹ́ẹ̀ ni kò wù mí o.
Irú ìyá wo ló ṣe irú nǹkan tó ṣe yìí?
Jìyà.
Ọlọ́run, next time four doses ni màá kó.
Àmì máa kó jù bẹ́ẹ̀ lọ. Ó ṣùwọ̀n kọ́ dẹ̀ owó nìkan lè máa jẹun láyé. Èmi máa kọ́jú yẹn lọ.
Any amount ẹ bá feel for now, sọ tiẹ̀ ká mọ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ká sọ lórí fóònù, ẹ jẹ́ kí mi tètè máa lọ lé.
Ayọ̀ mọ́ kí ló máa ń ṣe ẹ náà? Ilé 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 olólè olólè ṣáà táwa dúró yà kì í ṣe èèyàn. Máa bẹ́ẹ̀ lọ.
How many doses? How many doses?
A máa sọ lórí fóònù ọ̀rẹ́ mi, ọmọ mẹ́rin mo fi lẹ̀ ń lè nà án.
Lórí kí ló máa ń ṣọ̀rẹ́ yìí náà? Tinúkẹ́, ó ga fún ẹ o.
Ọkọ̀ kan mẹ́rin. Pẹ̀lẹ́ wọn lọ́mọ mẹ́rin.
Kò sí ìgbà tá a máa fi sọ nǹkan tá a fẹ́ sọ náà.
Wọ́n lè jẹ́ ká sọ̀rọ̀.
Ó jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ calculation yẹn máa ṣe sí mọ̀ pé màá kàn gbé calculator bọ́ta. Abẹ́gbọ́n nìkan ló máa kọ́ bímọ, ìyá kéré ní tòbí dùn. Sọ àkọ́ dáhùn jàre.
Ọ̀rẹ́ mi, torí pé òbí kan rí mi o, ló ṣe wò ó bóyá kiri. Ẹ tó bá bí kan rí wàá wọn bó ṣe ń rí lára ẹ. Jẹ́ kí mi máa lọ lé ọgbọ́n. Ẹ jẹ́ kí mi máa lọ lé ọmọ mẹ́rin. Ẹ tó bá mọ bó ṣe ń rí, wàá mọ̀ pé n kò possible kéèyàn fi ọmọ mẹ́rin lẹ̀ sílé kí n máa sọ pé mò ń dúró by this time. Mo ṣe ń rojọ́, a máa sọ lórí fóònù, ọ̀rọ̀ business ni.
Tinúkẹ́, mi jọ lísìn sí ara ẹ̀ ṣá.
Yes.
Kí la sọ lọ, kí la sọ bọ̀, kí ló tì tí ká máa insult ara rẹ̀?
Oh, no, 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 insult.
Insult.
As in, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá bí tiẹ̀, kò ní lè filẹ̀. Ẹ ọ̀rẹ́ mi, jẹ́ kí mi máa lọlé. A máa ríra, o gbọ́. Ṣé ò ń bínú ni? Má bínú náà. Má bínú. Ókè, ó dàbọ̀.
Tinúkẹ́ fi ọmọkùnrin lórí ọ̀rọ̀ ọjà. Tinúkẹ́ sọ fún ẹ wípé torí mi ò bí kan rí. Àbí Tinúkẹ́ ìkànnì, Tinúkẹ́ tí ò ní wà, Tinúkẹ́ tọkọ ẹ̀ manage. Mo mọ how many times ọkọ ẹ̀ máa ń complain nípa ìwà ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń tọ́jú ọmọ tó ní.
Calm down, calm down, má bínú jù rọra.
Tinúkẹ́ tó fẹ́ mi pé torí mi ò bímọ rí. Ẹjọ́ ẹ̀ ṣe bí àìníwà ẹ̀, ìwà burúkú ẹ̀ bó ṣe burú tó, Ọlọ́run dẹ̀ mú ọmọ mẹ́rin ó dà fún ní ètò òní wà lójú ẹ̀.
Má bínú, má bínú, pẹ̀lẹ́, má bínú. Ọ̀rẹ́ mi, ara gbé láyé. Èmi tí mo bímọ méjì, mo pọ̀ sókè rajà ni. Màá jẹ́ kọkùnrin kan kó jẹ mí máyé. Ọkùnrin kan akọ̀ǹdọ̀ akọ̀ gbóbìnrin ẹlẹ́sẹ̀ òṣì kan wá sílé ẹ pẹ́pẹ́sẹ́ o. Ìgbà tó rọmọ bí o, àti fún yàn kan lóyún. Wọ́n rí pọ̀ sókè rajà ni o. Mi jẹ́ kọkùnrin kan jẹ mí máyé o.
Tó bá sọ̀rọ̀ fún mi, máa nù tó. Máa nù tó because mo ń wò wípé ṣé ìṣe pé mi kan fúnra mi wà cursed. Ẹ nígbà tí yẹn bá bí mẹ́rin tí wọ́n bí méjì dẹ́gbọ̀n bí bẹ́ẹ̀ yẹn ṣá easily.
Ó mọ̀ pé o ò fọ̀rọ̀ ẹ lọ̀ mí, èmi ò tẹ̀lé ṣe inú bọ́ńkọ́ kí a máa dá sí i. Ṣùgbọ́n bí mo dẹ̀ ṣe rí pé o ti nídìí ìrànlọ́wọ́ mi báyìí, mo níbì kan tí mo máa mọ̀.
Okay.
Wà lọ́mọ láyé. Ṣùgbọ́n tó bá sì lè ṣe báyìí, ṣé o lè ṣe báyìí?
Ṣé àwọn náà help ẹ? Bọ̀ ṣé àwọn náà help ẹ?
Mo ní mo pọ̀ sókè rajà, ṣe rò pé ojú lásán ni? Kò ń ṣojú lásán.
Okay. Òkè ibẹ̀ yẹn pé kí ọ̀ jáde.
Ẹ̀ẹ́dẹ̀ yẹn, mo pọ̀ sókè rajà. So tó bá di ìrọ̀lẹ́, kò jẹ́ ká jọ débẹ̀.
Kí ló ń ṣe é sí?
Jẹ́ kó dọ̀rẹ́ kó máa tọ́jú àwọn ọmọ pẹ́ dé láti.
Ẹni ayé kan ẹ ṣayé, ẹni ayé kan.
Máa dájọ́ lọ tọ́jú wọn.
Ayé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tẹ òye kóró. Láyé Àrẹ̀sà, Àrẹ̀sà ṣe tiẹ̀ òye kóró. Láyé Ọ̀rọ̀gúnlélá, ó ṣe tiẹ̀ òye
Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́,
Ṣé dáadáa ni?
kóró.
adúpẹ́.
Ọlábísí ṣe wà òkè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀yin, báwo ló ṣe sẹ́ pé obìnrin ṣe jẹ́?
Ah, ọ̀rẹ́ mi gidi gan ni o, neighbor mi ni, ẹni tí mo mọ̀ dáadáa ni.
Ẹni tó mọ̀ dáadáa ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé ká sọ òótọ́ ọ̀rọ̀ àbí ká sọ nǹkan tó wù yín kẹ́ gbọ́?
Ah, òótọ́ ọ̀rọ̀ ni kẹ́ ẹ sọ bàbá.
Òótọ́ ni o.
Òótọ́ ọ̀rọ̀ lẹ fẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ká má mú kan mọ́kan, ọmọbìnrin yẹn máa bímọ.
Rárá. Mo sọ fún ẹ. Mo ní bàbá mi, ọba tì.
Ẹ ṣe gan ni sà.
Ah,
Ìyá mi, wàá finú ṣoyún wà tó fẹ̀yìn gbọ̀n mọ́.
àṣẹ.
Ó yá, súnmọ́ sókè, súnmọ́ sókè, súnmọ́ sókè, súnmọ́ sókè.
Mo ti sún sókè sà.
Ṣùgbọ́n wàá gbọ́ o. Sórí Elédùmarè ló máa ń fún ẹ̀dá ní nǹkan tí kìí sírègùn o. Ọlọ́run ọba torí ó nìkan ló máa ń fúnyàn ní nǹkan tí kìí sírègùn. Sórí èṣù ọ̀dàrà torí yẹn, àtorí nǹkan ṣe nǹkan ni o. Wò mí wò, ọ̀nì wàràkà ò ní fún ẹ ní nǹkan kó má fi gbà nǹkan o.
Oh, anything, anything at all. A máa wá káàkiri, máa wọ́n zu ẹ̀. Ah, bí mo ṣe wà, ọmọ iṣẹ́ iṣẹ́ ni mí sà, mo máa ń ṣiṣẹ́ gan, mo dẹ̀ máa ń make ìdílé ìlú kan, máa wà. Ẹni gbogbo nǹkan tí mo bá rí mo lè gbélé.
Máa wà.
Sórí Èṣù ló máa ń fúnyàn ní ìdérí ọtí. Á dẹ̀ fi gba gorodóòmù lọ́wọ́ ẹ̀, á nírin nírin jẹ́. Sórí my dear, ọmọ bímọ lóòótọ́. Ṣùgbọ́n tó bá tó táìmù kan tí o bá bí àwọn ọmọdé tán, ìbejì ló máa fi wọ́n bí o. Ó máa fẹ̀mí rẹ̀ mí o.
What does that mean, sir?
Ó mọ̀ kan tán pè ní kí wọ́n fẹ́ rìn mẹ́mi.
No.
Ó máa fi ẹ̀mí rẹ̀ mi torí pé tó bá yá, ọ̀nì wàràkà máa gbà kan náà méjèèjì lọ́wọ́ ẹ o. That means ìkan náà ọmọ méjèèjì tó bá tó time kan, ìkan náà wọn máa kú. Ó máa ní láti sacrifice kan.
Baba, irú style wo nìyẹn, sir?
Ṣebí o fẹ́ bímọ nàbó fẹ́ bímọ wọn ni?
Yeah, but still.
Ó fẹ́ bímọ.
But mo fẹ́ bímọ.
Sórí ọlọ́mọ kan kú òǹkí ló bí i. Sórí àwọn kan wà, wọ́n ní káwọn bímọ lóòjọ́ báyìí kó sì kú lóòjọ́ kó tiẹ̀ máa pa àwọn níyà alágbájá. Ìwọ wá ló máa rí kan ló wà á fi kan wá ìkan dúró ìkan lọ òó ní tẹkíníkì kí náà pè ní tẹkíníkì ẹni rẹ tí ó bá ti ṣe kò sí wàhálà gbà yẹn kò sí kò sí.
No, sir, bàbá, ẹ má bínú. No, bá mi bẹ̀ wọ́n, ẹ má bínú. Ah, no, sir, no, sir.
Oṣù ọ
No, no. Ẹyọ kan is fine.
ó ti tẹ ọ̀rẹ́ ẹnu dáadáa.
Ẹ bá wa ṣe.
Wojú mi dáadáa Ọlábísí, ṣèbí wọ́n mọ̀ mi.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣe.
Ṣé rí kíkan lọ ní mind wípé ọmọ kan ni mo máa ní láyé mi.
Àgbà ìlémi ò mọ̀ pa yẹn o. Tèmi ṣáà ni pé wàá fẹ́mi rẹ́ mi. Ṣùgbọ́n kò wà ní dìgbà yẹn kò dẹ́jà o.
What does that mean, sir?
Kò ní dìgbà yẹn kò ní kò rí bẹ́ẹ̀ o.
Oh, no, yeah, okay.
Ṣọ understand kan pé o ò ní sọ fún wọn pé o ò ṣe wọn tó bá ti ní kò mú mọ́.
Kò ní dìgbà yẹn kò ní kò rí bẹ́ẹ̀ o.
Okay, okay, sir. Okay, sir.
Ọlábísí, wojú mi.
Bàbá.
Ìyá mi,
Báwo ló ṣe tún wà mí báyìí?
kó jókòó, ó yá máa bọ̀ jáde.
Mo ti ń retí yín látẹ̀kọ̀.
Ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Wá bá mi gbé, tó lè tètè
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ní kọ́mọ́nkóbó.
bàbá, ó yẹ kí ẹ bá mi wá kọ́ fún láti.
Ẹ̀yìn ọ̀rọ̀ tí wá débi tó lóògùn ní ìsàbáyé o.
How?
Ṣó mo pé mo sọ fún ẹgbà yẹn pé ẹ̀yìn àwọn ọmọdé yà máa fẹ̀mí rẹ̀ mi ni. Ọ̀ní wàràkà ó ti ṣetán láti gbé tutù o. Èyí tó o bá máa wá múlẹ̀ náà àwọn ọmọdé ò ní kó sọ báyìí kí ni ẹ máa mú lọ.
Ah, no, bàbá, ẹ jọ̀ọ́ náà. Mo fi pé ìyẹn ti pẹ́ ẹ̀, ó yẹ kí gbogbo àwọn yẹn lè ti lọ lábísẹ̀ yìí dégún fi ṣọ. Ìwọ àwọn ọmọ yìí ti dàgbà, ikọ́ tẹ̀sán yẹn ò possible mọ́.
Ṣẹ̀rí n tó máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀yìn èèyàn nìyẹn. Nígbà tá a ti sọ fún ẹ pé ọmọ méjì la máa fún ẹ, á dẹ̀ máa fẹ̀mí rẹ̀ mí. Wo èmi ò ráyè kíní o.
No, sir, because
Tètè èyí tó bá máa múlẹ̀ náà méjì ni kò tètè aṣọ kò jẹ́ kí n máa mú lọ báyìí.
ìjọba mi wá option mi, ẹjọ́ torí ọlọ́ ṣe ní option kò bí kíkan ìyẹn ò easy, sir, ìyẹn ò ní possible, sir, ẹjọ́ torí ọlọ́, ẹjọ́ torí
Ó má fẹ́ má wulẹ̀ kúnlẹ̀ wo bí náà wo bí aṣọ ògbọ́n mọ́ yẹ. Ọmọ yẹn ti rí irun rọjà. No, ó yá dáhùn. Èwo ló fẹ́ múlẹ̀ náà méjèèjì kí tètè máa mú lọ? Very simple. Ìkan gbọ́dọ̀ kú náà ọmọdé ilé mi.
Mọ́mí, ṣé kò sí? Ẹ no, no, máa tọ́jú ìkejì ẹ.
Èwo ló fẹ́ múlẹ̀ náà méjèèjì ṣàtọ̀? Àní kan gbọ́dọ̀
Ìkejì sùúrù. Ah!
wò ó máa lọ mú ìbìrin yẹn.
No, ẹ dúró sá, ẹ jẹ́ mò ń rò náà ni, mò ń rò lọ́wọ́. Mò ń rò lọ́wọ́ ni.
Kò sọ option nìkan láti rẹ̀. Ẹ̀ṣọ́ ní lọ mọ́bìnrin yẹn.
No, no, sir. Wọ́n ní kó sọ pé àwọn obìnrin pé wọ́n máa ń tọ́jú òbí tí ó bá dọjú alẹ́.
Ìyẹn já sí pé lọ́rọ̀ kan ọkùnrin ò ní. Ẹ̀yìn wo ìwọ ó yá gbé ohun tó yá sílẹ̀ sílẹ̀. Wọ́n bọ̀ rẹ wá yọ̀dà.
Nabiamaye bá wa dá sí i.
Omi pakítí omi bẹ́ ọ̀nà lórí, ọ̀nà pakítí ọ̀nà bẹ́ omi lórí, ìpàdé omi òun ọ̀nà wá kó tẹ́mẹ̀rẹ̀ tọwọ́ gbá.
Àdúrà abiyamọ ní pé kò jẹun ọmọ o. Abiyamọ ayé, ẹ bá wa dá sí i.
Kí ló tún fẹ́ wí? Àbá sọ̀rọ̀. Dání mọ̀ máa.
Orí wa máa jà kòfo. Orí wa máa jà mòfo.
Bàbá mi ọ̀nì wàràkà. Ẹ̀yìn mo dé bí mo ti ṣe ń dé o.
Jà mòfo.
Mo ti mẹ́ràn ọ̀hún dé o. Àdáṣe ní ń mọ ìgbà gbọ́dọ̀ gún wọn o.
Ẹ wò mí wò, ẹ gbà lọ́wọ́ mi o, bàbá mi o.
Ilẹ̀kùn ọ̀run ṣí fún wa o. Ilẹ̀kùn ọ̀run ṣí. Ẹ̀wí fẹ́ ni òmò ògùn tí.
Ó yẹ kí n jẹ̀dú ẹ, ó yẹ kí n fi òróró ẹ kí n fi ṣara nìdí àti ojú ẹ méjèèjì. Àmọ́ dúpẹ́ lọ́wọ́ orí ẹ, kò sì dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ. Torí ẹ̀ ní tí o wá yìí, inú mi ń dùn. Ìdí nìyẹn tí mi fi lè ṣe kọ́kọ́ fún ẹ. Wò ó, bó o ṣe wá wà yìí, màá wá jẹ́ kó padà sílé ayé. Ṣùgbọ́n kó o tó padà, wọ́n ò rú ọ lágbára. Ọ̀rọ̀ ẹ ti wá dàbẹ́ ẹni tó torí fà tó rọ̀fà ni. Ó kó fá lọ́nà, ó kó fá. Ìwọ ti wá kó fá ni, ifá ti wá tọ́ ẹ sọ́nà fà. Ìdí nìyí tí mo fi dúró lágbára lónìí.
Ìyá àbèjì, ṣé torí ẹ̀ ń tẹ́tí fi ń ṣèrúbọ lélẹ̀?
Ẹ má para yín.
Mo jẹ́ sọ̀rọ̀ ẹ̀dá rẹ̀, mi ò fẹ́ ṣeré o.
Àtàrí àjànàkú ni kì í ṣe ẹrù ọmọdé ẹ̀.
Mọ́mí ẹ kú òǹbẹ eléyìí, àjọmọdé station ni. You better surrender yourself.
Ṣé wàá kúkú pa mí? Ṣé wàá pa mí? Wọ́n pa kejì ẹ̀jọ̀.
Báwo lẹ ṣe ń ṣe náà? Ọ̀nà wo lẹ ń gbé gbà? Ah ah. Ká tó dé sí ìdẹ́ ti perpetrate evil yín. Àní bá yín bẹ̀. And no trace. Mi ní rí anything. Forensic training tí mo lọ fún ní police college for many years. Ó make it look as if I did not do anything. Kí ló dé? Who you be? Who are you? What is it? Ṣé grandson náà ní ẹni? Àbí tó yẹnu sí? Kí ló ṣe ẹnu ta ni á? Mélòó ní gbogbo ara ẹ?
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìwọ ló ń waste time now. Sórí bọ̀bọ́ yìí ò ní sọ̀rọ̀. Make you talk from now to tomorrow. Kò ní sọ̀rọ̀. You no go talk anything like. Hello?
Okay. Now, súnmọ́ kò fi bullet kan sí orí ẹ̀. I want Kokumo dead. Ta ló sọ fún pé mo nírọ̀? Ṣebí kan ní lóyìnbọn bá tó wọlé sí lára. Láti far range, a ní ìwọ súnmọ́ gbé ìbọn sí lórí, kò blow orí ẹ̀ dànù. Okay? And I shall pay you handsomely. Don't tell me that. Health. Máa pa gbogbo family ẹ̀. Máa pa ìyá ẹ̀. Máa pa bàbá ẹ̀. Máa pa àwọn àbúrò ẹ̀. Máa pa ẹ̀gbọ́n ẹ̀. Aboyún lẹ́yìn àfarapa. Ọmọdé lẹ́yìn àlọ́sí. Ẹran tán sínú lẹ́yìn máa pa. Ẹdìyẹ lẹ́yìn máa pa. Tí bá dán pẹ̀lú ọ, máa tún face partner ẹ̀. Máa tún pa wọn náà. No? Tí yóò bá ti gbọ́ instruction mi nìyẹn. But if you kill him, if you kill him, you are with me, and we shall be co together forever. Bẹ́ẹ̀ni, èmi ni mo ń sọ̀rọ̀, the Almighty, ọmọlúwàbí, mo pé méjì. Yes.
Dúró bẹ́ẹ̀. Báwo ni àwọn criminals ṣe máa mọ gbogbo moves wa? Báwo ló ṣe máa mọ gbogbo nǹkan tó máa ń ṣe nínú station wa? Báwo ni ọmọlúàbí ṣe máa mọ gbogbo steps àwọn fẹ́ take? He knows your family. He knows all mine too. He knows everything we're doing.
Ah, that same criminal.
He knows everything about us.
Wait, ta ló sọ pé ó bá sọ̀rọ̀ nsìn náà?
Nǹkan tó máa ṣe ló ti sọ yẹn. Ajá lé ní àlọ́ sí. Gbogbo generation yín pátápátá lọmọlúwàbí máa pa. Àfi tẹ bá pa mí lókù, tẹ bá ṣe nǹkan tó ní kẹ́ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹbí yín ló máa lọ sí.
Okay, one.
Mo dáwọ́ pa àbọ̀ ìdánù náà.
Dùnú family ló bá pa. Àwọn tí mo treasure, wọ́n jẹ́ ká drop bọ̀bọ̀ yìí.
Wọ́n ní kígi owó pa ni, gọ̀ǹgọ́ ìlú ń bọ́ síwájú. Wọ́n ní kómi gbé ni lọ, àgbàrá ẹ̀gbẹ́ ọ̀nà ń bọ́ sọ́nà. Ṣé tí ṣọ́ọ̀bù bá ń pàràbà tó ń pàrókò yá, ṣé bí ti kí ńlá yìí kékeré wà ní? Ẹjọ́ yín kọ́, Dúró Jayé ló fún yín lọ́rọ̀ sọ. Ṣé ẹ̀yin lè dúró níwájú mi ìwọ náà sí mi? Ẹ wo, tí ẹ bá fẹ́ fojú sunkún àwọn ẹbí yín láàrin ìṣẹ́jú 10 tàbá, tẹ́sí fẹ́ kẹ́kọ̀ọ́ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín, ẹ pé Dúró Jayé ó kúrò ní premises nísinsìnyí, mo lè bá yín dojúkọ ọmọlúwàbí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ń fi gbogbo ẹbí yín ṣòfò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wá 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 wá, Mike. Jaiye, Bólówà, wá pàdé mi lọ́dọ̀ woman tó ní cafeteria tó wà láti máa ń jẹun yẹn. Èyí tó máa ń ta máa ń jẹ ta máa ń jẹun lọ́dọ̀ ẹ̀, bá mi bẹ̀ sìn. Ẹ wo nìkan tí mo fẹ́ fi hàn ẹ́, ó sọ ọmọ kan sì tí mo fẹ́ kó mọ̀ kó gbọ́. So, mo ń bọ̀ sí ọ̀yá ya. So, ah, eh, ah, ah,
ọmọ ìdá,
ọmọ ti lọ. Wá, kí ni a máa sọ fún ọ̀gá ooo?
Bí a káwọn kó lọ sọ fún ọ̀gá o.
Sọ kí ni? Ṣó máa sọ orú ẹ̀?
Táíwò, báwo ló ṣe wá?
Ẹ dákẹ́! Ṣé ìyá lẹ́yìn yìí ṣá? Ìyá tó fi ọmọ ẹ̀ ṣètùtù. Ẹ má pè mí ní Táíwò mọ́. Kò kú mọ́ lórúkọ mi. Ẹ̀yin fi èmi ṣètùtù.
Ọkọ mi kò rí bẹ́ẹ̀. Ọkọ mi kò rí bẹ́ẹ̀, máa tó yí ẹ̀.
Ẹ̀yin pa èmi nítorí kí Kẹ́hìndé lè gbáyé.
Pẹ̀lú báyìí.
Ẹ dákẹ́! Ìyá tó bá ṣerú ẹ̀, irú ìdájọ́ wo ló tọ́ sí i? Ẹ sọ̀rọ̀!
Ṣe ọkọ mi.
Ẹni tó bá fi idà pànìyàn, idà la máa fi pa irú wọn.
Gógó.
Boss.
Mọ̀ tó jẹ́ backbone mi, ìbọn tún bá ó wọlé sí lára. Báwo? Obìnrin yẹn? How come? Gogo.
Sir.
Tell me, what happened?
Kò yé mi, sir.
What? Gogo, kò yí ẹ, ẹ̀yin mẹ́ta, ẹ lọ sójú ogun. Ìwọ nìkan ló return. Now, ó ń sọ fún mi pé kò yẹ. Ó ní any explanation. Gogo, mo fẹ́ mọ ọmọbìnrin yẹn. Mo fẹ́ mọ ìyá ẹ̀. Mo fẹ́ mọ ìpín ẹ̀. Mo fẹ́ mọ ẹbí ẹ̀. Mo fẹ́ mọ bàbá tó bí lọ́mọ. Mo fẹ́ mọ ẹbí ẹ̀. Mo fẹ́ mọ bàbá ẹ̀. Mo fẹ́ mọ ẹ̀gbọ́n ẹ̀. Mo fẹ́ mọ àbúrò ẹ̀. Mo fẹ́ mọ ìdílé tó ti jáde. I need to know her. Now. Gogo! Mo fún ní just 24 hours. Just 24 hours. Hours! Hours! You shall see the other side of me.
Ẹ ti jáwé sẹ́nu ó dandan kí ẹ rí ìjà òde. Ẹ ti tọ́ka nínú mọ́lẹ́ rẹ̀ kẹ́ ẹ rí jòjò àfẹ̀yàfà. Ẹlẹ́kọ̀ọ́rùn ti ń polówó tọ̀tọ̀.
Ẹlẹ́kọ̀ọ́rùn ń polówó. Múlẹ̀lẹ́kọ̀ọ́rùn ń polówó.
Gọ́gù Gọ́gù, ìwọ Gọ́gù, bàbá wèrè ni ẹ o.
Kí ló ń gbẹ́gbẹ́ ń wèrè sàn jáde? Wà kí ló ṣe ẹ́? Ó rẹ̀ pariwo. Wo bí o, gọ́gùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló mọ̀. Kò ṣe ètò àwọn àjò ẹ̀sìn. Ẹni tó bá fojú ànáwó kù, ẹ̀bùrà máa bọ́ láṣọ lọ.
Níwájú èmi kò kú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ogun, ìbẹ̀rù tí bọkùnrin ẹgbẹ́ láyà. Ọkùnrin tó bá tó gbangba sùn kò gbọdọ̀ dúró níwájú èmi kò kú mọ́. Gọ́gù mọ̀ mí o, Gọ́gù mọ̀ mí o, mo lè ní kọ́run wólú ẹ̀ báyìí bó ṣe
Bẹ́ẹ̀ni sọ jáde. Mo ti máa sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá tún sì sọ fún ẹ. Èrò kan bá ní máa sì lọ màmá àmọ́ kó bá ti ní kó pa ológun ọ̀fẹ́. Gọ́gùn sọ̀rọ̀ gọ́gùn yanu, owó olówó tún pọ̀ létí. Kí ló ṣe ẹ́? Má máa bẹ́ o, má bẹ́ o. Ẹni tí ò lè ṣàṣìṣe, Ọlọ́run ò tí ì dá o. Ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò ṣe mistake o. Ee, ìgbà mi ló ṣajá o, ajá ò dà kíní ẹ̀. Ìgbà mi ló ṣẹṣẹ ṣò níwò, ìgbà mi ló ṣe Lódùmarè tí ò fi ẹsẹ̀ pẹ́pẹ́ yẹ.
Gọ́gù, Gọ́gù, irú ẹ̀kọ́ Gọ́gù, ó tún da ayé àtúnwá. Gọ́gù, Gọ́gù, ẹyẹ tó bá ṣe bí àdán, ó jẹ tó tún fẹ́ pẹ̀jẹ̀ lẹ́nu. Irú ẹ̀kọ́ òkèrè, èmi kò kú mọ́, ikú ń bá mọ́ rìn ọmọ òfúra.
Ìkéde pàtàkì tó sanwó fún àwa ti mix spiritual chemical pọ̀, ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀ òun ló ràn lára ẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ tí ẹ ṣá ò jí ọlọ́bẹ̀. Ẹ mú kí ẹran
O ti finú wẹ́nu, o ti jẹ́wọ́.
Lẹ́yìn lẹ́yìn lọ́mọ ẹ̀dìyẹ ń tọ̀ ya ẹ̀.
Ó tó ẹ.
Ìwọ kọ́ Gọ́gù.
Jẹ́ ìpadán fún ẹ. Jẹ́ ṣèkan tó rírí fún ẹ. Dúdú níjọba nílẹ̀ mọ̀ dúdú. Pẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀. Kò dúdú kò mọ̀ rẹ̀ báyìí níjọba nílẹ̀ mọ̀ kẹfù mu ní kí dúdú lọ kí mọ̀lẹ́ débojúmọ́ ṣe wọ́n lé ayé. Iná gbòòrò náà tewétewé àṣàrò tóbi tó àtàrò náà tòun tìmọ̀ ẹ̀kọ́ ìmọ̀ túmọ̀ ìjọba ìṣọ́ dúró alẹ́. Ee, ẹ̀yin afẹ́fẹ́ tún gbẹ́nu gbó, ó yá gbé mi sí abayé. Ó fọ́, ó fọ́, orí fì, ìwọ.
Ìyá pọ̀ gan, ìyá ẹ lọ fún àgàn, nǹkan tó rí rí màá ṣe fún ẹ lẹ́nìí.
Gọ́gù.
Gbàgbé.
Ta ló ṣe fún ẹ?
Táyé Currency ni. Farabalẹ̀ jẹ́ ń já ẹ̀.
Níwájú mi.
Farabalẹ̀. Ìyá tó wà nílẹ̀ yóò lọ fún àwọn olè wò tán. Ṣòrí ọjọ́ kiri àná tí mo bá ẹ̀. Èmi mo ti ro 1 + 1, mo ti sọ di 2, mo ti mú akájì, mo ti fi nù ẹ̀jẹ̀, mo wá po kẹ́míkà pọ̀, spiritual chemical, mo dàjẹ́ ẹ̀jẹ̀ tó wà náà ló wà nù tèmi sìn. O ti rí ìsì àgọ́ ọ̀gàn tó wá ń gbà sí apá ẹ sí ayapa sí àtìmbà sí apá, kí ló ṣẹlẹ̀?
Ọmọlúwàbí, ọmọ ẹja ń lọ nìyẹn, àwọn ń relé. Balance mi 10 million as you promised for all the job I've been doing for you as a snitch in Nigeria police. Can you please do transfer now? Mo ti kọ tíkẹ́ẹ̀tì alẹ́ yìí, mo gbọ́dọ̀ dà lálẹ́. Ẹjọ́ tó lọ náà, mi gbọ́dọ̀ pẹ́ mọ́. Ibi iṣẹ́ ti dàrú, ti dàrú. Ó tiẹ̀ tọ́ ọmọ yín olórí pípọ́n adarí pọ́n yẹn. Ah, wèrè ni bó ṣe ń disappear ló ń appear. Forensic system tí mo lọ ó tún wí gan kò jẹ́ kó wúlò. Ó kàn sọ mí dẹni tí ò mọṣẹ́ mọ́.
Will you shut your mouth? You a madman. Kí ni business mi pẹ̀lú ọ̀ká fún ọ̀ká òfò?
Ṣé ẹ wà lẹ́yìn mi ni?
Ṣé bọ́n ní tí ẹyẹlé bá bónílé jẹ, tó bónílé mu, tó bá dojú òkùnkùn gbọdọ̀ yẹri ni. Ìwọ. So game you don't understand game rárá.
Mi ò ń ṣẹyẹlé àbí Ben Icon. Èmi ń lọ. Kókó jungle don mature. I got to leave this place now. Fingers no dá mi dúró. You know what they call fingers? Ẹ ṣe transfer sí mi, ẹ jọ̀ọ́, mò ń lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
You have the guts to talk to me like that. You are a madman. Ah, gee. Look at this idiot. I'm gonna gun you down 1 million times. I don't give a damn.
Ọmọlúàbí, tó bá ní omi ló máa ṣẹja jiná, màá nírọ̀ ni.
Màá ní òróró ló máa dín, ata ló máa sè é. Ọmọlúàbí tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn ẹ́, gbogbo ohun tí mo ní, ara àti ẹ̀jẹ̀ mi mo fi sìn ẹ́. Ọmọlúàbí, ìwọ ní kó pa èmi tí mo fi gbogbo ọjọ́ ayé mi sìn ẹ́. I'm disappointed in you.
Will you move your ass back? Can you imagine? Ẹ wo kí ni rọ̀rùn rọ̀rùn yìí tí mo mú inú gọ́tà. Look here. Ó máa kàn disappear, máa lọ jí wọn ní rice ni pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ àti sweet. Wọ́n á rí i pé ó máa wúlò fún mi. Then I trained you. I trained you. I made you who and what you are today. You now have the guts, the audacity to confront me. Èmi Almighty Ọmọlúwàbí. You are a dead meat. Oh.
Ọmọlúàbí, èmi ni ìwọ yọ̀wọ́ sí. O ti gbàgbé bí tájọ́ di sí. Ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí. Para
Kí èmi para mi, èmi mélòó ni ẹ́? Can you imagine? Kí èmi para mi? It's impossible. It is impossible.
Aniwaraka o! Aniwaraka! Aniwaraka! Kí ló ṣe mí? Ara ni mí. Gbogbo ìfun àtẹ̀dọ̀ mi, gbogbo ẹ̀ ló ń ro mí. Ọ̀rọ̀ yóò yé mi. Oniwaraka, ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Oniwaraka! Oniwaraka! Má bí mi lẹ̀ báyìí! Ah! Abiyamọ mi gbẹ́ kọ́mẹ̀ kó má ta sí wẹ̀rẹ̀.
Taiwo, all I want to say is I'm sorry. Má bínú sí mi, má dẹ̀ bínú sí mọ́mì. Sorry. Lóòótọ́, gbogbo kíní yìí ò kọ́kọ́ yé mi. Kò kí n ṣe pé bóyá mo kéré jù nígbà tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀. I think we are 14 or thereabout. Àmọ́ gbà tí mọ́mí náà tún wá ṣàlàyé àwọn nǹkan kan fún mi, ó wá jẹ́ kémi náà máa wò ó pé lóòótọ́ bàtà wà lọ́dọ̀ bàbá ẹ̀, mi ò kọ́ déédéé rí ẹ mọ́ ni. Mo ní bẹ̀rẹ̀ sí ní béèrè pé ìwọ ńkọ́, ìwọ ńkọ́, ó ló ń bọ̀. Mo torí pé ọmọ kékeré ní gbà yẹn kò jẹ́ kí everything yé mi dáadáa. I want to ask for your forgiveness. Má bínú sí wa torí Ọlọ́run, má dẹ̀ bínú sí mọ́mí. Because tí ó bá kì í ṣe wípé mo sick, kò ní sí gbogbo ilé yìí.
Kenny, it is not your fault. Kò ń ṣẹjọ́ ẹ̀.
Pẹ̀lẹ́.
Àyànmọ́ ènìyàn ni kádàrá. Iṣẹ́ bọ́ ní ṣùgbọ́n. Ìgbà tí wáyé páàrí láàrin, aṣọ ò bọ́mọ yẹn mọ́.
Pẹ̀lẹ́, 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 má sọ̀rọ̀ kankan mọ́. You know what? Just keep calm. Eh? A ní àwọn specialist ní Air Force níbí báyìí. You will be fine. Wọ́n máa treat ẹ. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́, Táíwò?
Kẹ́mi, ọmọ yẹn ti rìn ọjà.
Má sọ nǹkan tó ń sọ ẹsẹ̀. You be okay.
Ẹ̀jẹ̀ ti pọ̀ lọ́wọ́ mi.
I know, I know.
Ah! Mo ti pààyàn jù. Mo ti ṣe nǹkan tó yẹ kọ́mọ ènìyàn ṣe.
Táíwò, má sọ gbogbo yẹn, gbogbo ẹ̀ náà ni mo mọ̀. Ìwọ ọmọ kan tó kọ̀ máa ṣe ẹ́, kò cooperate pẹ̀lú àwọn ọlọ́pàá.
Kẹ́mi,
I will try my possible best for you.
àsìkò mi ti tó, jẹ́ máa lọ.
Ibo ló ń lọ? Ò lọ síbi kankan.
Táíwò! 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 Yeah! Táíwò! Táíwò! Táíwò, please don't do this to me, Táíwò!